Fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé rẹ gbogbo. Ọba tó fi agbára fún ọ. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Jésù, mo yìn ọ́. Mo gbé ọ ga fún gbogbo. Mo yìn ọ́, bàbá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀. Oore ọ̀fẹ́ rẹ̀ tó dájú ní gbogbo ọ̀nà. Rẹ̀ kábíyèsí, mo yìn ọ́ o. Mo fẹ́ ká gbé Ọlọ́run ẹ̀ ga fún oore tó ń ṣe nínú ayé rẹ, èyí tó ń ṣe nínú ẹbí rẹ gbogbo. Jésù ó mà ṣeun. Jésù ṣe. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba ńlá ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí sẹ́. Kábíyèsí tó pọ̀ nípa àti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. I want us to thank the Lord and give God the praise wherever you are. I want to celebrate Him. I want to thank Him. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Ọba tó pọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé. Jésù mo yìn ọ́. Jésù mo gbé ọ ga. Jésù, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá. Oore ọ̀fẹ́ rẹ̀ tó gbé yan rẹ̀ lórí ayé ọmọ ẹbí gbogbo. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìgbà kan rí. Jésù ó mà ṣeun. Wúrà ó mà ṣeun. Olùgbàlà ńlá ó mà ṣeun. Ọlọ́run ńlá ó mà ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore gbogbo lórí ayé ọmọ rẹ gbogbo. Ẹ kò dúpẹ́ lórí ẹbí rẹ, ẹ kò dúpẹ́ lórí ilé rẹ. Ẹ dúpẹ́ lórí gbogbo ìní rẹ gbogbo tí Ọlọ́run. Ẹ kò dúpẹ́, kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ fún mi tó bá ìrìn àjò ayé rẹ dé. Ọba tó bá débi ilé kò ní dójú tì ọ́. Ẹ dúpẹ́ fún mi tó ń mú ọ lọ. Ó tọ́pẹ́. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Jésù. Bẹ́ẹ̀ kò fi ọpẹ́ fún bàbá yìí. Bẹ́ẹ̀ kò fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kò sọ fún pé o mọ oore. Olúwa, mo mọ rírì oore rẹ lórí ayé mi o. Olúwa, mo mọ rírì oore rẹ lórí ilé mi o. Olúwa, mo mọ rírì rẹ lórí ayé àwọn ọmọ mi o. Olúwa, mo mọ rírì rẹ lórí aya o. Bẹ́ẹ̀ kò dúpẹ́, kò sọ pé rírì oore rẹ lórí ayé rẹ gbogbo. Bẹ́ẹ̀ kò dúpẹ́, kò sọ pé o mọ rírì oore rẹ lórí ayé ọmọ rẹ gbogbo. Òun ló bọ́ ọ ṣe. Òun ló dó tì ọ́. Ọba tí ò jìyà, ọba tí ò jẹ́ kó jìyà. Ọba tí ò jẹ́ kó mòṣì láyé. Ọba tí ò jẹ́ kó mọ ẹ̀gàn. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Bẹ́ẹ̀ kò dúpẹ́. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó fún orin ńlá lé ẹ lọ́wọ́. Ọba tó fún ńlá lé ọmọ rẹ lọ́wọ́. Somebody lift a voice and just appreciate. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ṣoore ńlá fún ọ. Ọba tó ṣoore ńlá láàyè rẹ. Olókùn ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọkàn ọpẹ́ ló fẹ́ o. Bẹ́ẹ̀ ni ọkàn tó mórí ló ń fẹ́. Ó fẹ́ kó mọ orí rẹ̀, ohun rí tó ṣe. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kó jinlẹ̀ dáadáa. Ohun tí mo ṣe inú ayé ẹ. Ẹ o dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mà ṣeun. Dúpẹ́ fún ohun tó ṣe ọ́. Ó ṣeun ńlá fún ọ. Ó ṣeun ńlá lórí ilé rẹ gbogbo. Ó ṣeun ńlá lórí ayé ọmọ rẹ gbogbo. Ó ṣeun ńlá lórí ẹbí rẹ gbogbo. Ó ṣeun ńlá lórí ayé rẹ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Ẹni tó pọ̀ nípa àtagbára ọmọ ṣe o. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ ọmọ ṣe. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́. Gbogbo ibi tó bá ìrìn àjò ayé rẹ dé. Dúpẹ́ níbi tó mú ìrìn àjò mú ọ lọ. Olúwa, mo dúpẹ́ fún ibi tó bá ìrìn àjò ayé mi dé. Olúwa, mo dúpẹ́ fún ibi tó mú mi lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé Jésù, mo gbé ọ ga níbi tó bá ìrìn àjò ayé àwọn ọmọ mi dé. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Mà ṣe ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, mo dúpẹ́ fún ibi tó bá ìrìn àjò ayé mi dé. Mo sì dúpẹ́ ibi tó ń mú lọ. Ọba tó bá débi dáradára. Ọba orí lọ rẹ ńkọ́? Lórí ọkọ ńkọ́?
Lórí ẹbí rẹ, lórí ilé rẹ gbogbo, lórí ayé rẹ, lórí ọmọ rẹ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ó mórí. Sọ pé Olúwa, mo dúpẹ́ fún oore tó ṣe fún mi, mo mórí o. Bàbá, mo ronú jẹ ìwọ ló ń ṣẹ́nu ayé mi o. Mo ronú jẹ ìwọ ló dá mi sí o. Mo ronú jẹ ìwọ ló pa mí mọ́ o. Ìwọ ló kó mi yọ owó ewu gbogbo o. Ìwọ ló jẹ́ kí ìgbìmọ̀ ta ṣe lórí mi o. Ìwọ lábá ní ṣe, ìwọ ló ń ṣẹ́nu ayé mi, ìwọ ló ń ṣẹ́nu ayé àwọn ọmọ mi o. Mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó mórí Jésù yìí. Mo fẹ́ kó sọ nípa oore rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Mo fẹ́ kó jẹ́ ẹ ajá bára mórí jẹ́ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́ pé ó mórí. Olúwa, mú mórí rẹ̀, mú orí tóbi rẹ̀ nínú ayé mi. Lórí ọmọ. Bàbá mi ò mà ṣe o. Bàbá mi ò mà ṣe o. Bàbá mi ò mà ṣe o. Alágbára gíga ó ṣe o. Alágbára gíga ó ṣe ibi tó bẹ́tò ayé mi dé. Gbẹ́bi tó bẹ́tò ayé rẹ dé, ṣùgbọ́n ibi tí ń bá ètò ayé rẹ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ fún ibi tó bá ètò ayé mi dé. Mo sì dúpẹ́ fún ibi tó ń bá ètò ayé mi lọ. Ọba tí ó fún ọ ní ìgbẹ̀yìn tó dára. Ọba tí ò ní jójú tì ọ́. Ọba tí ò ní jẹ́ kó dẹni ilẹ̀ẹ́lẹ̀. Ọba tí ò ní jẹ́ kó sọnù. Somebody lift your voice and appreciate him. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ó yá, ó yá, ó yá. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Apá rẹ̀ ó gbé, ó ṣe é gbé. Ẹ o, ẹsẹ̀ rẹ̀ ń kọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀ náà ni. Ẹ̀yà ara rẹ̀ ò jẹ́ kó bọ́ ọjà. Ara rẹ̀ ò bá ọjà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ Jésù ṣe. Ọba tó fi agbára fún mi. Ọba tó jẹ́ kí n rórí ọ̀fẹ́ gbà. Ọba tó fi àánú bẹ̀ mí wò. Ọba tó ṣàánú ayé mi tọmọtọmọ. Ọba Ọlọ́run gbé Jésù yìí ga. Ò bá fẹ̀mí ìmoore hàn láàárọ̀ yìí. Ọlọ́run gàmọ̀ pé mo rí níwájú òun. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ṣe o. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó gbéga. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú wa lọ́wọ́ omijé. Ó bá wa fọ́pọ́ sí odi ìbòjì. Olúwa ṣeun o. Ẹ bá mi gbéga o. Ẹ̀yin ẹ tún gbéga. Bó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Èṣù gbógun, ọ̀tá gbógun. Ó dàbí ká má lóṣù tó kọjá já. Oṣù ọ̀tún tún dé o. Adúpẹ́, agbé ọ̀gá. Olúwa ṣeun o. Ẹ bá mi gbéga o. Ẹ̀yin ẹ tún gbéga. Bó ṣeun. Ọba Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú wa lọ́wọ́ omijé. Ó bá wa fọ́pọ́ sí òdì ibojì. Olúwa ṣeun o. Ó yá. Ẹ̀yin ẹ tún gbéga. Bó ṣeun. Ó mà ṣe o. Dúpẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tújọ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tújọ pẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Óyá óyá, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Bàbá, ó tújọ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tújọ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ó tújọ pẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Bàbá, ó tújọ pẹ́ lọ. Óyá, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tújọ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ó tújọ pẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tújọ pẹ́ lọ. Ọ̀rọ̀ rẹ tọ́pẹ́ níwájú Olúwa. Ó tọ́pẹ́, ó jọ pẹ́ lọ sẹ́. Óyá óyá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Kò bá fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run yìí.
Ẹ tọmọtọmọ o. Ọba tó ṣàánú ọ tilétilé. Ó wà láàyè, ó tún wà láàyè rẹ sẹ́. Ò bá gbé Ọlọ́run gíga. Ó yá, ò bá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó pọ̀ nípa tagbára. Bàbá ò ṣe lórí ọmọ, ò ṣe lórí aya, ò ṣe lórí ẹbí, ò ṣe lórí ìjọ, ò ṣe. Ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o, ó tún jọpẹ́ lọ. Ijó ọpẹ́ mi wá lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, bàbá, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi gbàjọ́, ó tún jùjó lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, bàbá, ó tún jọpẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Óyá óyá, ọ̀rọ̀ mi tọ́pẹ́, bàbá mi, ó tún jọpẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ bàbá mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ bàbá mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o, ó tún jọpẹ́ lọ. Ọmọ Ọlọ́run, gbé Jésù yìí ga, ọ̀rẹ́ tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Tó bá rò dáadáa, wá rí pé nǹkan yìí gba ọpẹ́, ó gbà yín níwájú Olúwa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ó ṣe, alágbára gíga, bàbá mi tẹ́, alágbára òkun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Mo gbé ọ̀gá Ọlọ́run àlàmó, gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá o, torí wá lọ́ba. Mo gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí wá lọ́ba. Mo gbé ọ̀gá Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí wá lọ́ba. Mo gbé ọ̀gá Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí wá lọ́ba. Mo gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà o. Mo gbé ọ̀gá torí wá lọ́ba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Láǹfààní kéèyàn wà láàyè, àǹfààní ni. Àǹfààní ni kéèyàn wà láàyè, kéèyàn wà láàyè, kéèyàn tún wà láàyè rẹ̀. Àǹfààní orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Kéèyàn wà láàyè kó tún wà láàyè ẹ̀. Orí Ọlọ́run ni. Òní ó máa fi, òní wàá fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, bàbá, agbára Ọlọ́run ni. Ìwà láàyè tí mo rí gbà o, agbára mi kọ́ o, agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, màmá dúpẹ́, agbára Ọlọ́run ni. Ó yá, ìwò rẹ̀ tí mo rí gbà o, agbára mi kọ́ o, bàbá mímọ́ sáyà Ọlọ́run mi, ẹ ṣé.
Ṣé o, wọ́n yìn ọ́ lógo. Ẹ ṣé o, bàbá. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìrànwọ́ tí mo rí gbà o, agbára mi kọ́ o. Báyà Ọlọ́run mi, ẹ ṣé o, mo wá yìn ọ́ lógo. Ẹ ṣé o, bàbá. Mẹ́sáyà, Ọlọ́run mi, ẹ ṣé o, mo wá yìn ọ́ lógo. Ẹ ṣé o, bàbá. Mẹ́sáyà, Mẹ́sáyà, Ọlọ́run mi, ẹ ṣé o, wá yìn ọ́ lógo. Ẹ ṣé o, Mẹ́sáyà, Mẹ́sáyà, Ọlọ́run mi, ẹ ṣé o, mo wá yìn ọ́ lógo. Ẹ ṣé o, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ̀ nípa tagbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù. Mà ṣeun, kábíyèsí ó ṣeun, kábíyèsí ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ ọba tó fi àǹfààní ńlá fún ọ, ọba tó fi orílẹ̀ alẹ́ ọ lọ́wọ́, ọba tó jòjú tì ọ́, ọba tó jẹ́ kí ayé yọ̀ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Jésù ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ó ṣeun fún orí ńlá tó ṣe inú ayé mi, fún orí ńlá tó ṣe inú ayé àwọn ọmọ mi. Gbẹ́bi tó bá yè rẹ dé, dúpẹ́ bí tó ń bá yè rẹ lọ. Àmọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Tí ẹ bá ronú jinlẹ̀ yọ kó mọ pẹ́ dù. Bẹ́ẹ̀ kó ronú jinlẹ̀, kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣàánú fún ọ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó kó ọ yọ lórí gbogbo. Ọba tí òjò kójú tì ọ́. Ọba tí ò jẹ́ bí ọ̀tá ṣe ń lépa rẹ̀ kán borí rẹ̀. Somebody lift your voice and appreciate him and thank him for what he has done for you. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó ti ṣe fún ọ. Ó ń ṣe lórí ọmọ rẹ gbogbo. Dúpẹ́ fún tó ti ṣe lórí ẹbí rẹ gbogbo. Jésù ṣe o. Jésù ṣe o. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Kábíyèsí ó ṣe. Jésù ṣe o. Mo yàn ọ́ fún oore ńlá lórí mi sẹ́. Mo yàn ọ́ ńlá lórí ayé àwọn ọmọ mi. Mo yàn ọ́ ńlá lórí iṣẹ́ mi. Mo dúpẹ́ fún ohun tó ń ṣe o. Jésù ṣe o. Kábíyèsí ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹni mọ́ Ísírẹ́lì, dáríjì mí. Ẹ jẹ́ n rí àánú ńlá gbà. Ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi wá o. Jésù, jẹ́ n rí àánú rẹ sẹ́. Mo fẹ́ rí àánú rẹ lónìí. Jẹ́ rọ́wọ́ agbára, jẹ́ rọ́wọ́ ògo rẹ lórí ayé mi. Gbogbo ohun tí ò ní jẹ́ rí ọ, gbogbo ohun tó lè fa ìdíwọ́ tàbí ìdènà èyí tí ò ní jẹ́ ó fọhùn fún mi lónìí, gbogbo ohun tí ò ní jẹ́ ó náwó agbára ẹ sórí ọ̀rọ̀ ayé mi, gbogbo ohun tí ò ní jẹ́ kí Ọlọ́run dá sí ọ, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ohun tí ò ní jẹ́ kó gbọ́ ohùn mi, ohun tí ò ní jẹ́ kó gbọ́ ẹ̀bẹ̀ mi, ohun tí ò ní jẹ́ kí ọ̀rọ̀ mi kó tọ̀ ìwọ wá, Olúwa dáríjì mi. Jẹ́ n rí àánú ńlá gbà. Ó yá, màmá, gbàdúrà lórúkọ Jésù. Sọ fún Ọlọ́run kó dárí gbogbo àṣídéjì. Olúwa dárí gbogbo àṣídéjì. Olúwa dárí gbogbo. Ask the Lord to forgive every sin. Gbogbo àṣídé mi ni kó dáríjì o. Gbogbo ẹ̀ṣẹ̀ mi ni kó wẹ̀wẹ̀ mímọ́. Ask the Lord to forgive every sin and cleanse you from all iniquity of your life. Orúkọ Jésù, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ask the Lord to forgive every sin and cleanse you from every iniquity. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Olúwa dárí àṣídé mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ask the Lord to forgive. Gbogbo ẹ̀ṣẹ̀ rán mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀ níwájú ìwọ Ọlọ́run, èyí tí ò ń jẹ́ rí ọ. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ń jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí ó fọhùn fún mi. Ask the Lord to forgive that sin. Olúwa dáríjì mí. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask the Lord to forgive every sin. Ask the Lord Jehovah God to cleanse you from every iniquity. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ní orúkọ Jésù, jẹ́ ráàánú gbà. Orúkọ Jésù, Olúwa dáríjì mí. Pé kó dáríjì ẹnìkan. Olúwa gbà mí. Sọ mí di mímọ́. Ìdáríjì ẹnìkan kan pé dáríjì ẹnìkan kan o. Olúwa gbà mí, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn. Gbà mí lọ́wọ́ ẹran ara yẹn. Gbà mí lọ́wọ́ ìfẹ́kúfẹ̀ẹ́ yẹn. Ní orúkọ Jésù. Ask the Lord kó gbà ọ́ ni. Pé kó dáríjì wá nìkan. Olúwa gbà mí.
Olúwa gbà mí, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, sọ mí di tiẹ̀. Sọ fún Jésù, Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, sọ mí di tiẹ̀. Ó yá, ó yá, ń bolo wàṣẹ́ màá sóto kó prendo sóto plendekete. Gbàdúrà, Olúwa gbà mí, Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mí di tiẹ̀. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́, Olúwa gbà mí ní ọwọ́ ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mí di tiẹ̀. Sọ fún Ọlọ́run, Olúwa, ẹ̀mí rẹ kó wọnú ọkàn mi. Tí ọ̀nà yẹn bá ti wu Ọlọ́run, ọ̀tá kékeré ni o, ogun yẹn kékeré ni o, ogun ọ̀tá yẹn kékeré ni o. Ní ìgbà tí ọ̀nà wa bá ti wu Ọlọ́run, Ọlọ́run nìyẹn láti kọ́kọ́ wù first. If you can please God, if you can do the will of God, àwọn ọ̀tá kékeré kékeré la ọ̀tá. Nígbà ó ní àwọn ó tẹ tábìlì, òun ó tẹ tábìlì oúnjẹ níwájú ọ̀tá rẹ̀. I mean, he will render your enemy restless before you. He will render your enemy powerless before you, because ó ti fi tolúwa ṣe. Orúkọ Jésù, Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Ọ̀rọ̀ ẹ jọ̀ọ́ wọnú ọkàn mi. Ọ̀rọ̀ ẹ jọ̀ọ́ wọnú ọkàn mi. Ọ̀rọ̀ ẹ jọ̀ọ́ wọnú ayé mi. Ọ̀rọ̀ ẹ jọ̀ọ́ wọnú ọkàn mi. Ọ̀rọ̀ ẹ jọ̀ọ́ wọnú ayé mi. Ọ̀rọ̀ ẹ jọ̀ọ́ tú mi ṣe. Ọ̀rọ̀ ẹ jọ̀ọ́ wọnú ọkàn mi. Orúkọ Jésù. Máa sọ tó tó rakaba. Orúkọ Jésù dáadáa. Ọ̀rọ̀ ẹ jọ̀ọ́ wọnú ayé mi. Ọ̀rọ̀ ẹ jọ̀ọ́ wọnú ọkàn mi. Orúkọ Jésù. Let the word of God fill you. Ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú ọkàn mi. Olúwa, mú mi bẹ̀rù ọ̀rọ̀ rẹ. Olúwa, mú mi tẹríba fún ọ̀rọ̀ rẹ. Ní orúkọ Jésù. Olúwa, mú mi bẹ̀rù ọ̀rọ̀ rẹ. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ kàtá yàgàbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa, mo tọ̀ wá, jẹ́ n rí ọ. Mo fẹ́ rí ọnú agbára rẹ ní. Olúwa, mo tọ̀ wá, fara rẹ hàn nú ayé mi lónìí. Láàárọ̀ yìí, Olúwa, fara hàn, mo gbẹ́kẹ̀lé ọ. Ẹ kò porúkọ Jésù. Olúwa, mo tọ̀ wá, jẹ́ n rí ọ. Ẹ̀mí wọn jẹ́ n rí ọnú agbára rẹ lónìí. Fẹ́ kó béèrè pé o fẹ́ rí inú agbára. Olúwa, mo fẹ́ rí ọwọ́ Jésù, fara rẹ hàn mí. Fẹ́ kó dá sí ọ̀rọ̀ ayé mi. I want you to manifest yourself in my life. Fẹ́ kó bú jáde nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Fẹ́ kó ṣe ohun ọ̀tun nínú ayé mi. Fẹ́ kó bá gbogbo ogun wí. Mo fẹ́ kó bá gbogbo ogun, gbogbo ogun tí ń dúró ti ayé mi. Náwó agbára bàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ̀wọ́n tó ti pè ọmọnìkejì wọnú àdúrà, ẹ ṣe kíákíá. This is the fourth day. Ẹgbà mẹ́rin share ẹ̀. Tó bá lè ṣe ju bẹ́ẹ̀ lọ, dédé náà ni. Hallelujah. At least ẹ̀mẹ́rin. Fi ránṣẹ́ sí èèyàn mẹ́rin. Fi ránṣẹ́ sí èèyàn mẹ́rin. Hallelujah. Make sure you do it. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Olórin yẹn sọ pé ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtò òdo Jésù, jẹ́ àgbẹ́kẹ̀lé ohun kan lẹ́yìn orúkọ ńlá Jésù. Ó dúró lé, ó dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn iyanrìn, iyanrìn ló jẹ́. Ó dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn iyanrìn ni. Ó dúró lé, ó dúró lé o Kristi àpáta, ilẹ̀ mìíràn, ilẹ̀ mìíràn iyanrìn, iyanrìn ló jẹ́. Ó dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn iyanrìn ni. Ó dúró lé, ó dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn, ilẹ̀ mìíràn iyanrìn, iyanrìn ló jẹ́. Ó dúró lé Kristi àpáta, ayérayé, ilẹ̀ mìíràn iyanrìn ni. Ó dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn, ilẹ̀ mìíràn iyanrìn ni. Ó dúró lé Kristi àpáta, Èmi ò rọ́mọ ikú mi dé. Àti ó bá àti alátìlẹ́yìn mọ́, ó jẹ́ ire óyá óyá tí là fún mi. Mo dúró lé, mo dúró lé, mo dúró lé o Kristi àpáta. Ilẹ̀ mìíràn, ilẹ̀ mìíràn, ìyanrìn ni, ìyanrìn ló jẹ́. Mo dúró lé Kristi àpáta ayérayé. Ilẹ̀ mìíràn, ìyàn. Mo dúró lé, mo dúró lé, mo dúró lé o Kristi àpáta. Ilẹ̀ mìíràn bàbá, ìyanrìn, ìyanrìn ló jẹ́. Mo dúró lé Kristi àpáta ayérayé. Ilẹ̀ mìíràn. Bóyá mo dúró lé, mo dúró lé Kristi àpáta. Ilẹ̀ mìíràn, ilẹ̀ mìíràn, ìyanrìn, ìyanrìn ló jẹ́. Mo dúró lé Kristi àpáta. Ilẹ̀ mìíràn, ìyanrìn ni. Sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo gbẹ́kẹ̀lé ọ fún oore inú ayé mi lónìí. Olúwa, bẹ̀rẹ̀ iṣẹ́ agbára lórí ọ̀rọ̀ mi. Ìwọ mo gbẹ́kẹ̀lé, ìwọ mo fojú sí. Nígbà tí ìpè kẹ́yìn bá sì dùn, ká bá lè wà nù Jésù, kí ìwọ àtòdodo rẹ nìkan kí o dúró níwájú ìtẹ́ rẹ̀. Mo dúró lé Kristi àpáta. Ilẹ̀ mìíràn, ìyanrìn ni. Mo dúró lé Kristi àpáta. Ilẹ̀ mìíràn, ìyanrìn ni. Mo dúró lé, mo dúró lé Kristi àpáta. Ilẹ̀ mìíràn, ìyanrìn ni. Mo dúró lé Kristi àpáta. Ilẹ̀ mìíràn, ìyanrìn ni. Sọ fún Ọlọ́run, Olúwa, náwó agbá sórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Ayé mi fẹ́ rí ìyanu ní ọdún yìí. Fẹ́ kó porúkọ Jésù. Ayé mi fẹ́ rí ìyanu oṣù yìí. Fẹ́ kó fi oore dán ayé mi wò. Fẹ́ kó porúkọ Jésù. Fẹ́ kó fi oore ńlá fún ayé mi lọ́nà ọdún yìí. Olúwa, fi oore ńlá dán ayé mi wò. Ayé mi fẹ́ rí ọ. Fẹ́ kó porúkọ Jésù. Màkàlàbà wùsà tó plẹ̀kẹ̀tẹ̀ àbò. Ayé mi fẹ́ rí ọ, bàbá. Fẹ́ kó porúkọ Jésù. Ayé àwọn ọmọ mi fẹ́ rí ọ. Ìrìn àjò ayé mi fẹ́ rí ọ. Olúwa, náwó agbá ńlá sórí ọ̀rọ̀ ayé mi ni. Olúwa, náwó agbá ńlá sórí ọ̀rọ̀ iṣẹ́ mi ni. Fẹ́ kó porúkọ Jésù pé ayé rẹ fẹ́ rí. Ayé ọmọ rẹ fẹ́ rí. Olúwa, ayé mi fẹ́ rí ọ. Ask the Lord to manifest his power. Porúkọ Jésù, ayé ọmọ mi fẹ́ rí ọ. Fẹ́ kó pe Jésù mi tó wà sẹ́. Ọlọ́run, ayé mi fẹ́ rí ọ. Fẹ́ kó bú jáde nínú agbá ńlá. Fẹ́ kó faṣọ ìyà mi nù. Fẹ́ kó fàya. Fẹ́ kó mú aṣọ òṣì mi kúrò. Fẹ́ kó bó aṣọ ẹ̀gàn ayé mi sẹ́. Mọ́ lanu kó pe Jésù. Ayé mi ń ké pè ọ́. Mo fẹ́ rí ọ, bàbá. Mo fẹ́ rí ọ nú ayé mi. Mo fẹ́ rí ọ nínú iṣẹ́ mi. Mo fẹ́ rí ọ nínú ọ̀nà mi. Fẹ́ kó porúkọ Jésù dáadáa. Olúwa, náwó agbá ńlá. Olúwa, náwó ìṣẹ́gun. Olúwa, náwó agbá ńlá. Olúwa, náwó ìṣẹ́gun. Pé Jésù. Olúwa, náwó agbá ńlá. Olúwa, náwó ìṣẹ́gun. Ọwọ́ agbá ńlá tí ń tún orí ẹni ṣe. Ọwọ́ agbá tí ń yọ ayé ẹni kò nú ìyà. Porúkọ Jésù dáadáa. Sọ fún Ọlọ́run, Olúwa, náwó agbá sórí ọ̀rọ̀ mi sẹ́. Iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe ńlá. Ayé ọmọ mi ń fẹ́ àtúnṣe ńlá. Orí mi ń fẹ́ àtúnṣe ńlá. Èmi ò mọ̀dí tó fi wá síwájú Olúwa láàárọ̀ yìí o.
Èmi ò mọ ìdí tó fi wá síwájú Olúwa láàárọ̀ yìí, ṣùgbọ́n o lè bá sọ pé Jésù dáadáa pé orí rẹ̀ ń fẹ́ àtúnṣe. Orúkọ Jésù, ayé mi ń fẹ́ àtúnṣe ńlá. Mo ń fẹ́ àtúnṣe lórí ọ̀rọ̀ mi ni. Mo ń fẹ́ àtúnṣe lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi gbogbo ni. Olúwa, mo fẹ́ rí ìyanu agbára rẹ ni. Bẹ́ẹ̀ kó mú ọwọ́ ìyà kúrò nú ayé mi. Bẹ́ẹ̀ kó bá mú ọwọ́ òṣì kúrò. Ọwọ́ ẹ̀gàn tí ń já ayé ẹni. Ọwọ́ tí ń dójú ti ayé mi yìí. Gbogbo ọwọ́ tí ò fẹ́ kí n ní àṣeyọrí lórí rere. Olúwa, mú ọwọ́ ogun kúrò lórí mi lónìí. Ogun tó jà títí títí. Ẹ porúkọ Jésù. Ogun tí ń bá ọ jí, tí ń bá ọ dàgbà. Ẹ porúkọ Jésù. Ogun èèyàn tí ń bá ayé rẹ fínra. Ogun má ṣe rere. Ogun má ro rere mú. Porúkọ Jésù. Ọlọ́run dé fún ìrànlọ́wọ́ ayé mi lónìí. Gbogbo ipá tí ń bá mi jà, tí ń lé ayé mi kiri, tí ò fẹ́ kí n ṣe rere. Pé kí Ọlọ́run kó bá gbogbo ogun náà wínú ayé rẹ. Ó tẹ́ kí ayé rẹ kó gba àlàáfíà. Ó dá kí òṣì kó kò nú ọ̀ràn rẹ. Ó dá kí ìyà kó kò nú ayé àwọn ọmọ rẹ gbogbo. Ó yá màmá, níbo ló wà? Porúkọ Jésù dáadáa. Ẹ gba ayé mi lọ́wọ́ ìyà yìí ní orúkọ Jésù. Ẹ gba ayé mi lọ́wọ́ ẹ̀gàn yìí ní orúkọ Jésù. Ẹ mú ayé mi kúrò lọ́wọ́ àṣetì yìí. Gbogbo agbára tí ń dójú ti ọ̀rọ̀ mi, gbogbo agbára tí ń jà mí lógun tí ò jẹ́ kí n róore mú, gbogbo agbára tí ń ba ara jẹ́ mọ́ ọ lára, gbogbo agbára tí ò fẹ́ kọ́rọ́nà yọ. Ó yá, níbo ló wà? Pé Jésù mi tó wà sẹ́. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tó dó tì mí yìí o, ogun tí ò fẹ́ kí n lọ yìí. Lord, deliver my life lọ́wọ́ ogun tó dó ti ayé mi. Porúkọ Jésù. Lọ́wọ́ ogun tó di ayé rẹ mọ́lẹ̀, lọ́wọ́ ogun tó mú iṣẹ́ rẹ dání. Porúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ ìkà èèyàn tí ń bá ayé mi jà, lọ́wọ́ ìkà èèyàn tí ò fẹ́ kí n ṣe rere, lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n rọ́nà lọ́wọ́. Níbo ló wà sẹ́? Porúkọ Jésù. Lọ́wọ́ ipá tí tó dó ti ayé ẹni. Porúkọ Jésù dáadáa. Kàlíbà wíṣe tó pilẹ̀ kẹ́tẹ̀kẹ́tẹ̀. Ẹ gbàdúrà. Porúkọ Jésù. Olúwa, bá wọ Sátánì wí. Olúwa, bá wọ ogun wínú ayé mi lónìí. Máa ń lanu kó gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa, mú mi jáde kúrò ní ogun yìí. Ask the Lord to bring you out of this battle. Olúwa, mú mi jáde kúrò ní ogun yìí. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù. Olúwa, mú ayé mi jáde kúrò ní ogun yìí. Ogun má níṣẹ́ ṣe yìí. Ogun má láṣeyọrí kankan. Olúwa, mú ayé àwọn ọmọ mi kúrò ní ogun yìí. Ogun má rọrẹ mú o. Orúkọ Jésù. Olúwa, mú ayé àwọn ọmọ mi kúrò ní ogun yìí. Ogun má lò gbà láyé. Má fà ogun tí ò fẹ́ kó fà láfíà ló gbà. Ogun tó ń sọ ayé ẹni sí inú òpó ìrònú. Ẹ o. Olúwa, mú ayé mi kúrò ní ogun yìí. Ogun má rọkọ láyé, kó má tiẹ̀ sọ pé "Hello aunty" or "Hello brother." Ó wà méjèèjì náà ló wà o. Ẹlòmíì gangan, ọkùnrin ọkùnrin láńgbá láńgbá, kó má sọ pé "Hello, hello", kíkan má lè wọnú ilé rẹ̀. Ogun ni. Kó má lè rí kan mú, kó má pẹ́ àìkan bá lórí mú wọlé. Ó wà bẹ́ẹ̀ dáadáa, ẹ̀mọye ẹ̀ wọ́n kàn jajulẹ̀ jajulẹ̀ ni. Hallelujah. Ẹ Olúwa, gba ayé mi lọ́wọ́ ogun yìí ní orúkọ Jésù. Olúwa, gba ayé mi lọ́wọ́ ogun yìí. Ogun má rọmọ bí o. Olúwa, gba ayé mi lọ́wọ́ ogun yìí. Ogun má láṣeyọrí. Olúwa, gba ayé mi lọ́wọ́ ogun yìí. Ò bá pa, ò bá ké pe Jésù, kò ṣeé dákẹ́ sí, kò ṣeé yáṣọ bo. Ó kẹ́ntì, ó ké pe tí ó gbọ́ ọ ni. Àgbàtán là ń gbọ̀lẹ́. Ó gbà mí lọ́wọ́ ogun yìí. Ogun tó fẹ́ kọ́kàn mi balẹ̀. Ó yá, pé orúkọ Jésù. Olúwa, ó gba ayé mi lọ́wọ́, gba ayé mi lọ́wọ́ ogun yìí. Pé orúkọ Jésù. Gba ayé ọmọ mi lọ́wọ́ ogun yìí. Ah, bàkáyà àbàkú sẹ̀tẹ̀lẹ̀ bọ̀. Ogun tó fẹ́ kó gbádùn ọmọ. Pé orúkọ Jésù. Olúwa, gba ayé mi lọ́wọ́ ogun yìí. Ogun má láṣeyọrí o. Pé orúkọ Jésù. Ogun má ro rere mú. Ogun má ro rere gbà. Ẹ gbàdúrà. Olúwa, gba ayé mi lọ́wọ́ ogun yìí. Olúwa, gba ayé mi lọ́wọ́ ogun yìí. Olúwa, gba iṣẹ́ mi lọ́wọ́ ogun yìí. Kí ẹ ṣe ṣe kó má rí ohun rẹ tọ́ka sí. Èrè gángan ò sí. Ojú owó gángan ò pé. Ó yá, ń bolo wa màmá. Èrè ò sí, ojú owó ò pé. Ibà rúṣà tálíà. Olúwa, gba ayé mi lọ́wọ́ ogun yìí. Ogun àṣedànù. Olúwa, gba ayé mi lọ́wọ́ ogun yìí. Ogun má bàgbẹ́ pé. Ogun má bàgbẹ́ ẹgbẹ́ yọ. Níbo ló wà? Pé orúkọ Jésù. Ó lè dákẹ́ sí. Pé ẹni tó lè gbọ́. Olúwa, gba ayé mi lọ́wọ́ ogun yìí. Pé orúkọ Jésù. Ogun tí ò fẹ́ kí n ju bí tí mo ṣe wà yìí lọ. Pé orúkọ Jésù. Olúwa, gba ayé mi lọ. Ògbó àdúà lórúkọ Jésù Kristi.
Iná wá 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 jó wọn nù. Iná wá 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 jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá wá o, wá jó wọn. Ó yá, ó yá, ó yá. Iná wá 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 jó wọn. Iná wá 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 jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Bàbá mímọ́ o, iná wá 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 o, wá jó wọn run. Ogun tí ò ṣe tọwọ́ bò. Ogun tó fẹ́ lójú ti ayé ẹni sẹ́ o. Lórúkọ Jésù. Iná ọ̀run kó sọ̀kalẹ̀ wá. Ó mú ogun àṣetì ayé rẹ kúrò. Ogun àìsàn yẹn kó wọlé pátápátá. Májẹ̀mú ikú kó yí dànù. Májẹ̀mú ikú kó yí dànù. Iná wá o, wá jó wọn run. Iná wá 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 jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Ayakata. Iná wá o, wá jó wọn. Ó yá, ó yá, ó yá o. Iná wá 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 jó wọn run. Ogun lé bàbá. Iná wá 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 o, wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá o, wá jó wọn run. Ogun tó fẹ́ kó láṣeyọrí lẹ́nu ẹ̀kọ́. Ogun tó fẹ́ kó rọ́wọ́ yọsẹ́. Ó yá pé Jésù. Ẹni tó yọ ẹ pé Jésù. Ó na kí ayé rẹ kó ní ìsinmi ni. Ó dá kí ayé rẹ kó ní àṣeyọrí ohun rere. Mo lérò pé òun gbàdúrà yẹn. Má dákẹ́ o. Kò ṣeé dákẹ́ sí. Ó fẹ́ bà ayé ẹni jẹ́ ni o. Ó fẹ́ sọ ayé ẹni dèrò ẹ̀yìn ni. Ó yá, múra sí kógun ayé rẹ̀ ṣe pátápátá. Ó yá, ó yá o. Iná wá wá o. Bàbá wájú wọn run, bá mi rán iná sọ̀kalẹ̀. Iná wá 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 o, wájú wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Bàbá mímọ́ o. Iná wá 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 o, wájú wọn. Iná Ọlọ́run, iná wá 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 wájú wọn run. Ọwọ́ àṣetì. Iná wá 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 o, wájú wọn. Ọwọ́ ìfàsẹ́yìn. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá o, wá wá o, wájú wọn. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Ìgbọ́ iná wá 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 wájú wọn. Ah, ogun tó dó ti ayé mi, bàbá o. Ó yá, sọnà ṣiṣẹ́. Iná wá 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 o, wájú wọn. Ogun tó fẹ́ kó rọmọ bí láyé. Ìtàkàrí àbàwù ṣètìlẹ̀ bò fáyà. Ìrà kùsídẹ̀kàtẹ́. Iná wá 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 o, wájú wọn. Ogun tó fẹ́ kó rọ́nà lọ láyé lórí ọmọ o. Bàbá mi máa ìtẹ̀kẹ̀tẹ̀. Ó yá, ó yá o. Iná wá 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 o, wájú wọn. Ogun tó fẹ́ kó orílẹ̀-èdè yẹn kó gbé ọ. Ogun abá yí ẹni jáde. Iná wá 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 o. Ogun tó tẹ̀lé ayé ẹni ká. Ìtàkà yíyà ìrà tẹ́tẹ̀tẹ̀tẹ̀. Bàbá mi, iná wá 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 o, wájú wọn run. Ẹ porúkọ Jésù. Mo ní ogun ayé yẹn wá bá ṣàwàdà kẹ́ríkẹ́rí. Ogun ayé yẹn wá báyàn ṣeré. Ó wá gbé ayé ẹni sálẹ̀ rí o. Sátánì kò báyàn ṣeré. Ìwọ gan ò ní gbà fún ni.
Kò wá báyàn, Sátánì ò ń báyàn ṣeré, kò ń ṣọ̀rẹ́ anybody. Sátánì kò ń ṣe ọ̀rẹ́ nobody. Ọ̀tá Ọlọ́run ni, ọ̀tá rẹ̀ sì ni, kò wá bọ́ ṣeré. Lórúkọ Jésù, Olúwa fi òpin sí ogun tí ń ja ayé mi sẹ́. Jẹ́ kí ìdààmú ayé mi dópin lónìí, mi ò gbúdọ̀ jìyà mọ́. Put an end to my struggle. Ẹ fòpin sí ìyà ayé mi, jẹ́ kí ẹ̀gàn mi tán lónìí. Orúkọ Jésù mi tó wà ní. Ẹ fi òpin sí ìdààmú ayé mi, jẹ́ kí òṣì mi kú o. Gbogbo ipá tí ò fẹ́ kógun ìṣẹ́. Gbogbo agbára tí ń kóná mọ́ ogun. Gbogbo agbára tí ń tí ogun dá. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo ipá tí ń kóná mọ́ ogun ayé rẹ sẹ́ pé kó máa jò làwùlàwùlàwùlàwùlàwù. Ai makali power historic Italia. Gbogbo agbára tó ní kọ̀ntínú ogun ni. Gbogbo agbára tó ní wò ní gbà. Ní orí kàtírù sí tẹlẹkẹtẹ. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú tí ń bẹ lórí ayé ẹ tó lóun ò ní jù ọ lẹ̀. Tó lóun ò ní jẹ́ kó lọ tọmọtọmọ. Ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run má wò mí níran o. Ó yá gba ayé mi lónìí. Orúkọ Jésù dáadáa níbi tó wà. Ọlọ́run má wò mí níran. Má jẹ́ yà jẹ mí. Má jẹ́ Sátánì fìyà jẹ mí gbé o. Bá ń faṣọ ọ̀yà mi yà. Bá ń gbà mí lọ́wọ́ ẹ̀gàn yìí. Ó yá gbà mí lọ́wọ́ òṣì. Orúkọ Jésù. Mú àbùkù ikú òkú ònú ayé mi. Mò ó rí àkàsídà. Kò bẹ́rù sẹ́kẹ̀tẹ̀lẹ̀bọ̀. Orúkọ Jésù. Mú ẹ̀gàn ikú ònú ayé àwọn ọmọ mi gbogbo. Ní orúkọ Jésù. Ayé mi ò gbúdọ̀ jìyà mọ́. Ayé mi ò gbúdọ̀ mọ̀ṣì mọ́. Orúkọ Jésù. Ayé ò gbúdọ̀ fẹ̀gàn sí ọmọ. Ò gbúdọ̀ dí ẹni yẹn láwùjọ àwọn èèyàn mọ́. Láwùjọ àwọn ọmọ ìyá. Ní orúkọ Jésù. Tèmi ò gbúdọ̀ gbẹ̀yìn sẹ́. Láwùjọ àwọn ọmọ bàbá. Ó yá yá ń bolo wà porúkọ Jésù. Tèmi ò gbúdọ̀ rílẹ̀ o. Ó yá porúkọ Jésù dára. Táwọn ọmọ mi ò gbúdọ̀ burú. Porúkọ Jésù. Orí tèmi ò gbúdọ̀ gbàbọ̀dè. Ó yá porúkọ Jésù sẹ́. Kó má bàa gbà ló fi ń wí. Kí má bàa jìyà mo fi ń bọ̀ sọ̀rọ̀. Kí ayé mi má bàa mòṣì. Mo mà ké pé mo fọ̀rọ̀ mi ayé mi lọ. Níbo ló wà? Ẹlẹ́dàá mi gbà mí. Porúkọ Jésù. Ẹ faṣọ àyà mi ya. Ẹ mú òṣì àtẹ̀gàn kó nú ayé mi tọmọtọmọ. Ẹ faṣọ ìyànú ayé mi sẹ́. Ẹ gbà mí lọ́wọ́ ogun tí ò fẹ́ kí n rí ṣe. Ẹ gbà mí lọ́wọ́ pá tí ò fẹ́ kí n jáde. Ní orúkọ Jésù. Lọ́wọ́ lágbá tí ò fẹ́ kó rí ìrànlọ́wọ́ gbà. Ẹ porúkọ Jésù. Lọ́wọ́ ogun tó dó ti ayé ẹni. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, nọ́mbà yẹn kẹ́ máa lò kíní. Ó yá ṣí àkíní yẹn. Hallelujah. Ó là kí mú láti máa tẹnu mọ́ kíní yìí. Bẹ́ẹ̀ ni, mo láti máa tẹnu mọ́ ni. Mi sì fẹ́ ẹ má sọ mí di nǹkan. Hallelujah. Praise the Lord. Ìwọ náà ṣíà ṣíà ṣíà. Mo ti ṣíà, ìwọ tó ti ṣíà ṣíà. Àwọn èèyàn kì í fọ̀rọ̀ àdúrà lọ ni. Mo sọ pé Kírísítẹ́nì tán bá wò tí tán bá fọ̀rọ̀ àdúrà pé àǹtí, sísítà mi, ẹ bá máa gbàdúrà o. Tí yóò bá ti débẹ̀, ah, èèyàn ò tí ì ṣe onígbàgbọ́ o. Dà pé wọ́n tẹ̀ tí rí nǹkan kan nú ayé olú ẹnu. Tán bá tí ọ̀rẹ́ rẹ ò bá bá ẹ pé wọ́n ń gbọ́rọ̀ sá fún wọn ni. Ẹ ẹlẹ́jọ́ ni ẹ má sọ fún ẹjọ́. Dà pé olú ẹgbẹ́ ò tí ì di nǹkan. Pé kúlù ẹ check ìgbàgbọ́ ara ẹ dáadáa. Èèyàn láti kàn wípé ẹ lú àǹtí mi, ẹ jọ tọ́ gbogbo tàlá mo lè sọ fún ẹ, ìwọ ló yẹ kó jẹ́ ẹ kò yẹ pé o fẹ́ tó kiri wọ́n rí pé wàá bá wọn fàdúrà jagun ni. Ẹ pé bẹ́ẹ̀ ni. If you have not come to a place that people come to you, tí èèyàn bá ti wá dé pé èèyàn tó wá tí èèyàn wá ń bá pé ọ̀rẹ́ mi, mo fẹ́ kó fàdúrà ràn mí lọ́wọ́, ẹ pé ẹjọ́ náà ń tò ẹ, ta ló lè bá mi, ta ni mo lè fọ̀rọ̀ lọ tó lè stay many hours, tó lè keep complain mi dáadáa. Keep your complaint in talking, in rojọ́ sí ẹ pé ìwọ nìkan náà rí, kò tí gbàmúyà, kò tí tó. Ó yẹ kó jẹ́ ẹ pé ah, ta ló mo lè fàdúrà lọ, ta ló mo lè trust ní wá mẹ́ẹ̀ tẹ́ pé mọ̀ pé yes, ọkàn ẹ̀ á bá mi gbàdúrà yẹn, á bá mi fàdúrà ìjà, ìwọ ló yẹ kó jẹ́. Ṣùgbọ́n wá tí wàá jẹ́ o wà náà pé kó wá gbàdúrà ẹ. Ọ̀yà ọ̀yà ọ̀yà, ẹ tẹ nọ́mbà o pápápá. I think I need to be doing inspect, my inspector nísìn. I be going on your Facebook and check. Okay, I can't check your message. God bless you. Ẹ borúkọ Jésù. Olúwa fi àánú lágbà mí. Má jòjú ó tì mí láwùjọ o.
Mú ẹ̀gàn ayé mi àtàyè tí màmá yé ẹni àṣìṣà yẹn, ọmọ ló wá látijọ́ yẹn, wọ́n ti mọ̀ ọmọ. Ohun tó ti màmá yé ẹni pé brọ́dà yẹn iṣẹ́ ní wákàkiri tó bá pè báyìí ní sìgárì ní bèrè. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, mú ẹ̀gàn kúrò nínú ayé mi, ẹ faṣọ òṣì yá. Ẹ mú ẹ̀gàn kúrò nínú ayé àwọn ọmọ mi, ẹ mú aṣọ òṣì kúrò. Gbogbo tó ń dá ayé mi dúró, palẹ̀ mọ́. Àkókò rẹ ti tó. Your time has expired. Gbogbo tó dá iṣẹ́ mi dúró, ẹ palẹ̀ mọ́. Your time has expired. Ẹ pọ orúkọ Jésù. Liparuseketelebokaba matoko brendo totolikaba masudo bakurakatayaba. Gbogbo tó ń dá iṣẹ́ ọmọ rẹ dúró, palẹ̀ mọ́. Gbogbo tó jẹ́ kó pass board exam yẹn, tó yẹ kó jẹ́ kó máa ru owó náà, kó ń jẹ́ ru owó dànù, ó yá, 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 yá. Gbogbo tó jẹ́ kó ń tó ṣiṣẹ́ fún, kó fẹ́ kó kò fẹ́ kó jẹ́ ń bẹ̀. Gbogbo tó jìyà fún, gbogbo tó that you spend all your time, that you spend the years to suffer for, tí ò fẹ́ kó yọ fún ọ. Gbogbo tó náwó síta yóò fẹ́ kó jọ. Ní orúkọ Jésù, gbogbo tó ń sunkún sí yóò fẹ́ kẹ́kùn rẹ dákẹ́. Ó yá, ń bolo wàṣẹ́ pẹ́ńtó ní ọlọ́wọ́lọ́wọ́ báyìí, pẹ́ńtó ṣẹ̀dẹ̀ orúkọ Jésù. Bẹ̀rù ṣe kékeré bó kaba. Ó dẹ kó gbẹ̀ ọ́ nínú yà yìí, ó dẹ kó gbẹ̀ ọ́ nínú ẹ̀gàn yìí. Gbogbo agbára tó fẹ́ kó gbádùn lé ọkọ, ní orúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́ kó gbádùn lé aya, ní orúkọ Jésù. Màsí kékeré bó kaba, bẹ̀sí kékeré bó kaba, máa yé kékeré bó kaba, màsú tó lé kaba, màsí kékeré bó. Orúkọ Jésù, ó yá, jẹ́ kí ogun náà ṣẹ́ lónìí ní orúkọ Jésù. Màsí kékeré kaba, àtẹkẹrẹ bó kaba, dùà dùà lórúkọ Jésù Kristi. Olúwa, ṣẹ́gun fún mi, bàbá, ṣẹ́gun fún mi, ṣẹ́gun fún mi, bàbá, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò, ṣẹ́gun fún mi. Óyá, óyá, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi, ṣẹ́gun fún mi o, ọmọ, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò, ṣẹ́gun fún mi. Óyá, óyá, lórí ọmọ o, ṣẹ́gun fún mi. Óyá, lórí aya o, ṣẹ́gun fún mi. Lórí ìwé ìgbélú yẹn ni, ṣẹ́gun fún mi. Lórí àìsàn, Ọlọ́run mi, ṣẹ́gun fún mi. Lórí iṣẹ́ rẹ tó ń wá, ó yá, ṣẹ́gun fún mi. Lórí bísínẹ́sì yẹn kó dàgbà ṣẹ́ o, bàbá mi, ṣẹ́gun fún mi. Ọmọ Ọlọ́run, sọ fún ṣẹ́, ṣẹ́gun fún mi. Ojú ògbúdọ̀ tì ọ́ láwùjọ yẹn ṣẹ́, ṣẹ́gun fún mi. Ayé ògbúdọ̀ yọ̀ mí lórí ẹbí o, ṣẹ́gun fún mi. Bàbá mímọ́ alágbára, ṣẹ́gun, ṣẹ́gun fún mi. Ó yá, síwé ìrántí kọ ayé àwọn èèyàn yìí o, ṣẹ́gun fún mi. Lórí ọmọ rẹ, lórí ọkọ rẹ, ṣẹ́gun fún wọn. Bàbá mímọ́, ṣẹ́gun fún mi, bàbá, ṣẹ́gun fún mi, ṣẹ́gun fún mi, bàbá, ṣẹ́gun fún mi. Ó yá, ogun ayé mi lè lálejò, ṣẹ́gun fún mi. Bàbá mímọ́, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́. Ó yá, gbàdúrà o, yíta dàda, ṣẹ́gun fún mi o, bàbá. Gbogbo agbára tí ò fẹ́ kó lójú oorun, ogun ayé mi lè lálejò, bàbá, ṣẹ́gun fún mi, ṣẹ́gun fún mi o, ẹ̀mí mímọ́, ṣẹ́gun fún mi, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò, ṣẹ́gun fún mi. Óyá, óyá, lórí ọmọ o, ṣẹ́gun fún mi. Mo rò pé ó sọ bẹ́ẹ̀ o. Lórí aya o, ṣẹ́gun fún mi. Nínú ọdún yìí, lórí iṣẹ́ mi o, bàbá, ṣẹ́gun fún mi. Lórí coronavirus, Olódùmarè, ṣẹ́ o, ṣẹ́gun fún wa. Gbogbo agbára tó fẹ́ kó iṣẹ́ ṣe ò láyé, ṣẹ́gun fún wa. Gbogbo agbára tó fẹ́ kárí músẹ́, ṣẹ́gun fún wa. Ó yá, ọ̀nà àbáyọ wa kó là kíákíá, bàbá mi, ṣẹ́gun fún wa. Ọ̀nà rẹ̀ kó dé, ọ̀nà ìyanu rẹ̀ kó fara, ṣẹ́gun fún wa. Bàbá mi máa ṣẹ́ Fún mi. Orúkọ Jésù, Ọlọ́run jẹ́ kó ogun ayé mi dógún ìgbàgbé. Fáráò tí ń jẹ àwọn ọmọ Ísírẹ́lì ń yà, ọjọ́ kan lọ́lọ́run sọ di ẹni ìgbàgbé nínú ayé wọn. Ó ní ogun tẹ́ rí lónìí, ó ní Fáráò tí ń jayé yín lógun tẹ́ ń wò lọ́ọ̀kan yẹ̀ ní rí mọ́. Ó sì rí bẹ́ẹ̀ fún wọn. Fáráò, Ọlọ́run palẹ̀ rẹ̀ mọ́. Fáráò tí ń lé wọn ká, tí ń fi àjẹ ayé wọn, Ọlọ́run sọ pé wò ó, ẹ gbọ́ o, Fáráò tẹ́ rí lónìí o, ẹ ní rí mọ́. Ohun tó ń fìyà jẹ yín yìí, ohun tó ń dójú tì yìí, ó ní ẹ ní rí mọ́. Ẹ porúkọ Jésù, Olúwa má jẹ́ rí ogun mi mọ́. Jẹ́ kí ogun mi dogun ìgbàgbé. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa mi tó wà ní. Olúwa jẹ́ kí ìjà mi tán lónìí. Jẹ́ kí ogun ayé mi dogun ìgbàgbé. Olúwa ṣẹ́gun fún mi. Jẹ́ kí ogun mi kó dogun ìgbàgbé. Ẹ kó porúkọ Jésù, ẹ jẹ́ kí ìyà ayé mi tán. Ẹ jẹ́ kí ogun ayé àwọn ọmọ mi kó dogun ìgbàgbé. Ẹ jẹ́ kí aṣọ ìyà mi fàya. Ẹ jẹ́ kí ogun ayé mi kó dogun ìgbàgbé. Ẹ jẹ́ kí ẹ̀gàn àtàbùkù kó kò nú ayé mi. Ẹ̀gàn àtàbùkù táyé fi ń lọ̀ ọ́, ìtáyé fi ń pe ayé rẹ. Orúkọ Jésù sẹ́. Ẹ jẹ́ kí ogun ayé mi kó dogun ìgbàgbé. Ìjà mi tán lónìí o. Olúwa fi òpin sí ìyà mi. Olúwa bá aṣọ ìyà mi kú o. Bá mú aṣọ ẹ̀gàn ayé mi kú o. Ẹ gbà mí lọ́wọ́ ìyà táyé fi ń jẹ ayé ẹni. Orúkọ Jésù mi tó wà. Olúwa gbà mí lọ́wọ́ òṣì yìí. Olúwa gba ayé mi lọ́wọ́ ẹ̀gàn yìí. Wọ́n ló mílẹ̀ tí ń ṣe ọ́. Bàwúrúsà tó bìlákẹ́tẹ̀ kaba. Wọ́n ló mílẹ̀ tí ń dààmú ayé rẹ ni. Ní orúkọ Jésù, iṣẹ́ ò gbúdọ̀ ṣẹ́ mi mọ́. Ojú ò gbúdọ̀ pọ́n mi. Ẹ pọ orúkọ Jésù. Iṣẹ́ ò gbúdọ̀ ṣẹ́ mi mọ́. Ojú ò gbúdọ̀ pọ́n mi. Iṣẹ́ ò gbúdọ̀ ṣẹ́ mi mọ́. Ojú ò gbúdọ̀ pọ́n mi. Ọmọ náà lanu kó gbàdúrà. Iṣẹ́ ò gbúdọ̀ ṣẹ́ ọmọ o. Ojú ò gbúdọ̀ pọ́n ọ. Ayé ò gbúdọ̀ pé tiẹ̀ ń yà mọ́. Ní orúkọ Jésù. Mẹkálí abaku satolakaba. Mẹkúrò abaku ohun tó láwọn kọ́ mọ́ ẹ. Parẹ́ lónìí. Ohun táyé jù sínú ayé mi parẹ́. Ohun tí ò ṣe tèmi kúrò. Àìsàn yóò ṣe tèmi o. Ikú àìtọ́jọ́ yóò ṣe tèmi o. Ìbànújẹ́ lórí ọmọ ò ṣe tèmi o. Ìdààmú lórí ọkọ ò ṣe tèmi o. Ní orúkọ Jésù. Gbogbo ohun tó fẹ́ da ohun rere mú ọ lọ́wọ́. Gbogbo ohun tó fẹ́ jí oore gbé mú ọ lọ́wọ́. Gbogbo agbára fìyà jẹ ayé ẹni. Gbogbo agbára pọ́nni lójú. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹni tí èèyàn náà lè sábà ní Ọlọ́run. Gbà kí ni èèyàn lè ṣe? Gbà mí ò sapá títí, the same result that you are getting. Kì í pé o ṣe nǹkan tó yẹ kó o ṣe. Mo máa ń sọ, mo ní ẹlòmíì kò nídìí kan tó nǹkan tó ṣe yẹn náà ló yẹ kó o ṣe. Kí n kí n tún ṣe nǹkan tó ń ṣe yẹn náà ló yẹ kó o ṣe. Ayé ni ò gbà fún ọ. Kí ni kí n tún wá ṣe báyìí tó lè ṣe? Nǹkan tó ń ṣe gangan ló yẹ kó o ṣe. You are not doing the wrong thing, you are doing the right thing. Gbogbo agbára tí o fẹ́ gbà fún ọ ni kò bá wí. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí, dẹ̀yìn lẹ́yìn mi, dẹ̀yìn, dẹ̀yìn, Sátánì dẹ̀yìn lẹ́yìn mi o, tètè dẹ̀yìn. Ah, mo ní dẹ̀yìn, dẹ̀yìn, Sátánì dẹ̀yìn lẹ́yìn mi o, tètè dẹ̀yìn. Ó yá kó dẹ̀yìn, bàbá dẹ̀yìn, ó dẹ̀yìn, Sátánì dẹ̀yìn lórí mi o, tètè dẹ̀yìn. Orúkọ Jésù sẹ́, ó dẹ̀yìn, bàbá á Sátánì dẹ̀yìn lẹ́yìn mi o, tètè dẹ̀yìn, ó Sátánì dẹ̀yìn lẹ́yìn mi o, tètè dẹ̀yìn lórúkọ Jésù. Kó dẹ̀yìn lórí ọmọ rẹ, dẹ̀yìn, á dẹ̀yìn, Sátánì dẹ̀yìn lẹ́yìn mi o. Ètè gbogbo ogun tí ń lé ọ ká, lórúkọ Jésù kó dẹ̀yìn lẹ́yìn rẹ o. Ó dẹ̀yìn, á dẹ̀yìn, Sátánì dẹ̀yìn lẹ́yìn mi o, tètè dẹ̀yìn. Orúkọ Olúwa bọ́ wí lórí ayé mi wọ Sátánì. Ìwọ ogun aláṣeyọrí yìí, ogun àríṣẹ́ṣe yìí, ogun èrò ẹ̀yìn yìí, ogun tó jẹ́ kó rógun, tó jẹ́ rórun sùn, bá ti dòru bó ṣe lajúlẹ̀ gbọ̀ngbọ̀n rè. Ẹ bọ́ orúkọ Jésù báyìí káwọ́rì pàwọ́rìsà. Gbogbo tí ń fi àjà ayé mi ní orúkọ Jésù, gbogbo tó sọ ayé mi sínú pòrònú, báwo tèmi ṣe wá jẹ́ báyìí? Báwo tèmi ṣe wá rí báyìí? Báwo tèmi ṣe wá yàtọ̀ báyìí? Ah, Orúkọ Jésù, gbogbo tákẹ́ máa kẹ́gan ẹ má bá ṣe o. Ẹ mórí tó ní lọ́wọ́ o. Ogun tó fẹ́ kó rí aláàánú gbà. Ẹ pọ orúkọ ogun tó jẹ́ rántí ẹ fún rere. Ní orúkọ Jésù, gbogbo tó jò rọrùn lọ́wọ́, ẹjọ́ dẹ̀ inú ayé mi lónìí. Orúkọ Jésù, ask the Lord to send it back to sender. Ask the Lord to turn that very thing turn back from you in the name of Jesus. Ó dán kí oríire mú ọ̀sẹ̀ ọ̀tún rèé ní orúkọ Jésù. Ó dán kí ìrètí ẹ jáde fún ẹ mẹ́. Ọ̀sẹ̀ ọ̀tún rèé. Ó dán kí ọwọ́ àṣeyọrí kó kan ayé ẹ. Ọ̀sẹ̀ ọ̀tún rèé. Ó dán kí ayé rẹ rí tiẹ̀ mú. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo tí ń fa eré sẹ́yìn inú ayé mi, gbogbo tí ń lé ayé, tí ń lé, tí ń lére dànù, gbogbo wa jíire gbé, abanijẹ́ tí ń jèrè mọ́ mi lọ́wọ́, gbogbo agbára tó ń jẹ ọ́ lẹ́sẹ̀, èyí tó fẹ́ kó nàró, gbogbo agbára tó fẹ́ kó náwó kó débẹ̀ ní orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun yìí. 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 Dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ta ló ti tọ́, ta ló nínú wa tá a wà bí gbogbo wa? Ìjẹ́ ẹni tó ti sọ pé tó ti wọnú àgbà, kí ni kí n tó wà nú ayé mi gangan, kí ló ń fà ẹ pé kí ló ń fà? Ta ló ti béèrè question rẹ rí pé kí ni gangan tó tí ò jẹ́ kí n níṣẹ́ yìí? Ta ló ti ta ni nǹkan, ta ló ti tọrọ nǹkan bẹ́ẹ̀ tó tí ọ̀rọ̀ tí mò ń sọ yé, tó ti jókòó tó wúra rẹ pé kí ni kí lè lè gangan, kí ni ìdí mi fi rọ́mọ, ta kí ni ta ló ti jókòó tó wò pé kí ni tí ò jẹ́ kí kíní yìí, mo ṣe ṣe ṣe, mo fà títí tí kò ṣeé fà, kò tóra wọn. Ó fà títí tí kò tóra wọn, kò yẹ pé ó fà, òun fà, kò tóra wọn. Ta ló ti jókòó wò pé kí ni gbogbo eléyìí, Ọlọ́run, kí ló ń dí mi lọ́wọ́ láyé mi? Ẹ o, bẹ́ẹ̀ ni, ẹ pọ orúkọ Jésù. Kí ni ẹni kó bá ń palẹ̀ mọ́ bàbá, ohun gangan tí ń dí mi lọ́wọ́, gbogbo ohun tí mi fojú rí tí ń jà mí, ọwọ́ tí mi fojú rí tí ń nà mí, ọwọ́ mi ju ẹgbá lọ. Ẹlòmíì tó bá ní kán fún ní 30 ẹgbá, á ti nara lẹ̀ pápápá kóra gbà. Ṣùgbọ́n ọwọ́ kan tí ń na ayé ẹni tí ò dẹ̀yìn, kò ṣeé gbé lọ kóòtù. Ẹnìkan báyìí ní í ṣe ọmọ lọ lù ú, ìyẹn kọ́ kò gbà. Ẹ jẹ́ ń lọ bu, ẹ jẹ́ ń lọ fàdáṣà, ẹ̀wọ̀n lólú ẹ̀ á lọ sí. Olùẹ̀ tún dákún ìyàmọ́yà ni, kò ṣeé sọ níwájú adájọ́ pé wọ́n ń gbà ẹnìkan báyìí ló ń ṣe mí. Máa adájọ́ á bèèrè lọ́wọ́ ẹ pé kí ló wá ṣẹlẹ̀, níbo tí ń rí? Mo máa rí gbogbo gbà lójú àlá. Àná ẹjọ́ tó lọ, ẹ bá ń wó oògùn fún kó lò pápápá. Adájọ́ Nàìjíríà gan tó ń gangan wà nù kákákáká kò ní sọ fún ẹ pé ẹgbẹ́ kó wájú oúnjẹ òun rò kó bóyá ọ̀rọ̀ ẹ make sense. Ó lójú àlá ló ti ń lè hàn. Hallelujah. Ó lè mọ̀ pé nǹkan ń ṣe olúwẹ̀ lóòótọ́, ṣùgbọ́n kò by law kò sí kò lè ṣe nǹkan kan fún pé níbo la sọ pé wọ́n ti ń lé wọn lójú àlá ni, lójú àlá lọ́n ti ń yọ mí, lọ́n ti ń yọ òun lẹ́nu. Ẹ porúkọ Jésù. Ọwọ́ tí mi rí ti ń jà mí lógun, ọwọ́ tí ń fa ayé mi, ọwọ́ tí mo tí ò jẹ́ kó tóra wọn lórí ayé àwọn ọmọ mi, ohun tó fà títí, ọwọ́ tí ń banú mi jẹ́ tó jẹ́ ayọ̀ mi kù, Olúwa pàdánù mọ́. Ẹ kó ogun ayé mi wọlé. Olúwa bógun ìwí fún mi. Ẹni máa Ísírẹ́lì bá ń bá ohun tó ń dènà mi, tó ń dènà mi, ohun tó ń sọ mí sínú òpòrònú, ohun tó wà nídìí ọ̀rọ̀ mi, alágbá tí ń bẹ́ ń bẹ̀, ohun tó wà nídìí ọ̀rọ̀ mi tí ò jẹ́ rọ́mọ bí. O bá pẹ́ pé Jésù sẹ́, ogun yìí ò wá bọ́ ṣeré o, ogun ayé yìí ò wá bá ṣàwàdà, ó wá bá tolú ẹ̀ jẹ́ ni. Kò ní rí tiẹ̀ bàjẹ́, kò ní rí tiẹ̀ gbé sọ́lẹ̀. Ẹ bọ orúkọ Jésù. Olúwa bá mi dìde mọ́ ogun ayé mi o, ohun tí ń bẹ nídìí ọ̀rọ̀ mi, èyí tí ò jẹ́ rọ́nà àbáyọ. Ẹ bọ orúkọ Jésù. Àmọ́ ńlá ni kò gbàdúrà. Ohun tí ń bẹ nídìí ọ̀rọ̀ mi, èyí tí ò jẹ́ ríṣẹ́ ṣe, ó yá yá, gbogbo tó ń sọ mí di èrò ẹ̀yìn láyé, ẹ bọ orúkọ Jésù. Ó yá màmá bìkútàkàtà dìbàkú ṣèkété ha lèbẹ̀rù sẹ̀tẹ̀kẹ̀pẹ̀ bìtó bẹ̀rù sẹ̀kẹ̀tẹ̀ bọ̀. Ó yá gbàdúrà, borúkọ Jésù. Ìyanu ṣẹlẹ̀, ìyanu ṣẹlẹ̀. Jà dìde, gbèmí níjà. Olúwa gbèmí níjà. Olúwa jà fún mi. Olúwa jà fún mi. Olúwa jà fún mi. Àní gbàdúrà, màmá, gbàdúrà sẹ́ pokaliaba soto pẹ́rìsẹ̀tẹ̀ lìkàtẹ́yàbá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá mi, má jà fún mi, jà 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 fún mi o. Ó yá, jà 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 fún mi o.
Ọgbẹ́ tú jà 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 fún mi o. Mi gbúdọ̀ níyàwó òṣì jà ayé máa kà tá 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 tá. Kò gbúdọ̀ dọ́mọ iṣẹ́ jà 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 fún mi o. Ògo ayé mi tàn jáde o. Jà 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 fún mi o. Ògo ilé mi tàn jáde o. Jà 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 fún mi o. Ògo iṣẹ́ mi tàn jáde o. Jà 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 fún mi o. Ọ̀tá ò gbúdọ̀ ya ayé mi ní jà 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 fún mi o. Ọ̀tá ò gbúdọ̀ kẹ́gàn rẹ jà jà. Ó yá pé Jésù jà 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 fún mi o. Ó yá pé tó ní ọ lọ́wọ́lọ́wọ́ jà jà jà. Ọ̀tá ò ṣẹ̀dá rẹ mìíní nìyàkúṣe jà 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 fún mi o. Abatẹnijẹ́ òwúrọ̀ ní tiẹ̀ ọba yẹ jà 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 fún mi o. Adọ̀nà ẹrú ògbó ní tiẹ̀ dàrú jà jà jà. Ó yẹ ẹgbẹ́ mi níjà o. Jà jà jà. Ẹ bá ń gba ayé àwọn èèyàn níjà. Ó yá ó yá ó yá ó yá yá jà jà jà. Ogun tó dójì ọ, ó yá kó ṣẹ́ kó wọlẹ̀. Jà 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 fún mi o. Ogun tó dójì ọ kó múná. Jà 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 fún mi o. Bàbá mi máa jà fún mi ṣẹ́ jà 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 fún mi o. Olódùmarè jà fún mi o. Jà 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 fún mi o. Olódùmarè jà fún mi o. Jà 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 fún mi o. Olódùmarè jà fún wa o. Jà jà jà. Ó yá ó yá o. Lórúkọ Jésù. Jà jà. Ai, ó dàn kó jáde. Lórúkọ Jésù. Jà jà jà. Ó dàn kó bọ́ lọ́wọ́ ogun yẹn. Jà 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 jà. Ìdáyà màsídà kútẹ̀kẹ̀tẹ̀. Jà jà jà. Ìdáyà kọ́tà bàrúṣẹ̀ tètè. Jà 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 fún mi o. Olódùmarè jà fún mi o. Jà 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 fún mi o. Olódùmarè jà fún mi o. Jà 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 fún mi o. Olódùmarè jà fún mi o. Jà jà jà. Máa ní àkàtà. Olódùmarè jà fún mi. Jà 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 fún mi o. Gbẹ́pọ̀ ọ̀nà kan tó mọ̀ náà rèé. Pé ẹni tó ní, èmi ò mọ̀ pé o tún mọ̀nà míì. Ọ̀nà kan tẹ́mi mọ̀ rí o. Àwọn náà làágbà mú. Àbí? Gbàtí yóò bá ní ẹni tó lè gbàyàn. Ẹni tí yàn máa lè yàn ká kó gbà Olúwa gbà mí. Mi níbi tí mò ń kú mi lọ́nà mìíràn má bàbá gbà mí. Mi ní tí fọ̀rọ̀ mi lọ gbà mí. Ẹ kó orúkọ Jésù. Olúwa gbà mí bá sọ ìyà ikú o. Olúwa gbà mí mú ẹ̀gàn ikú lórí ayọ̀ mi sẹ́. Olúwa gbà mí. Ó ní kí n má ṣoògùn. Ó ní kí n má, ìwọ ló ní kí n má ṣoògùn. Olúwa gbà mí. Orúkọ Jésù. Ìwọ ló ní kí n má ṣoògùn. Ìwọ ló ní kí n má sàtọ̀ Ọlọ́run mìíràn lọ. Ó ní pé ìwọ náà ní kí n ṣàgbẹ́kẹ̀lé. Mo tún wá gbẹ́kẹ̀lé ọ. Olúwa gbà mí. Ìgbàgbọ́ mi ń bẹ nínú ìwọ Ọlọ́run. Gbáyé mi tọmọtọmọ. Gbà mí lọ́wọ́ ogun tó ń dójú tì mí yìí. Ask the Lord to deliver you. Orúkọ Jésù. Ó ní kí n má mọ Ọlọ́run mìíràn o. Ó ní ìwọ ní kí n mọ̀. Bíra kúlà pure style. Ó ní kí n má gbẹ́kẹ̀lé èèyàn. Ó ní ìwọ ní kí n gbẹ́kẹ̀lé. Ẹ faṣọ òṣìyà lọ́rùn mi. Ẹ mú ẹ̀gàn ikú. Take away this disappointment of my life. Ẹ bùkọ́ Jésù mi tó wà. Ìyà ìtánú ràn mi. Ìyà ìtánú ayé mi. Ìyà ikú nù ayé àwọn ọmọ mi. Ó kàtúrà bàgà. Kèsúndò blẹ̀kẹ̀tẹ̀. Orúkọ Jésù. Ọwọ́ ẹ̀gàn. Ọwọ́ ogun. Lànà. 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 Ọwọ́ ẹ̀gàn. Ọwọ́ ogun. Gbọ́àdúà. Lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìwọ tó ti ṣe àkìní yẹn. Ah, ó yá, ó yá, ṣe, ó yá, ṣe. Tẹ́ ẹ bá ṣe ẹ máa mọ̀. Hallelujah. Ó yá, ó yá, ó yá, ó yá. Ìwọ tó ti ṣe, God bless you. Ìwọ tó ti tẹ̀ tẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣe abẹ́ ẹlòmíì ò ní ṣe ẹ o. Àmọ́ dáadáa ẹlòmíì ò kàn sọ tiẹ̀ ní. Bá má yóò kàn sọ tiẹ̀ ní. Wọ́n bá wọ ayáwó kó mẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì tó bá gbọ́rọ̀ ẹlòmíì gangan wà ó gbà á. Ṣé lè ẹ tún lè sọ eléyìí? Hallelujah. Ẹlòmíì kò sí nǹkan tí ò lè sọ. Tó bá yẹ wá dìde kó mbẹ yẹn nǹkan rẹ ni. So why you stand up, you go.
I'm here to stay. Hallelujah. Ẹ ṣe pàpàpà, kò nira, kò kọ́ sí nada. Ya tẹ̀ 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 wá wá tú ẹnìkan tọkọ yẹn lọ sí, wọ ẹnìkan tọkọ yẹn lọ sí ẹ pé kẹ́mi máa mi sí ẹ. And also you can ask God. Ọlọ́run, I think it's good to ask God. Olúwa, just pray and let Holy Spirit minister to you. Cause ẹni tọ́lọ́run máa lò fún máa lò fún, ẹni tọ́lọ́run ò ní gbà ṣẹ̀pọ̀. Ọlọ́run máa ń position yàn síbi kan ni. Yes, ẹ má jẹ́ kí n tó sọ̀rọ̀ dé mọ́rọ̀ lọ́bùn mi o. Ọlọ́run máa ń position yàn sí kan ni. Ọlọ́run, yes, Ọlọ́run máa ń position yàn sí nǹkan ni. So ìyẹn láti mọ̀ bẹ́ẹ̀. There's a place they call there níbẹ̀ yẹn. Tó yẹ kí bí ni ó dán kó jókòó bí. Tó bá jẹ́ pé bòmí ni, ó dán kó sọ kọ́lọ́run darí ẹ pápá àpá lọ bẹ̀. Kò ń ṣe gbogbo ibi ní gbogbo fún èèyàn. Orúkọ Olúwa wà níbi gbogbo, but kò ń ṣe gbogbo gbogbo ló wà fún ìwọ. Orúkọ Olúwa wà ìbò Ọlọ́run kan là ń pè bẹ́ẹ̀ ni sókè. I believe that kò ń ṣe ibi gbogbo ibi gbogbo ni Olúwa wà níbi gbogbo níbi tó bá ti ń ké pè, but kò ń ṣe ibi gbogbo ni fún ìwọ. There's a place called there. And how do you know this is the place? When you what begin to experience in your life, this is how you know. Not every church is your church. I know it's a universe church, which is Church of Christ, but it's a place for you that God have assigned. There's a people that you have to touch their life. Yẹn ni kí n identify. Ta ló ti pèsè fún mi? Ta ni mo fẹ́ kí n dó síwájú ẹ̀? Ta ni mo fẹ́ kí n tẹ̀lé? Hallelujah. You just have to ask God. Kí n má bàa ṣàṣedànù. Because Ọlọ́run máa ń fi nǹkan sínú nǹkan ni. And God said so. You need to identify. You need to know. Ẹlòmíì kàn wá síbí, ò ní wá lásán o. Bẹ́ẹ̀ kò sọ̀rọ̀ mbẹ́. Ẹ pé èèyàn kan lọ́lọ́run mi sí. Èèyàn kan yẹn náà mo ní I don't need many. You don't need thousands. Èèyàn kan yẹn náà tọ́lọ́n bá ti rán ẹ sórí ìyanu, ayé ẹ dára nù. Ẹ kò ní di èèyàn kan ní èèyàn kan lọ́lọ́run ẹ sí náà lọ́lọ́run èèyàn tó rán mi sí yóò wánú ayé mi o. Èèyàn náà ni yóò gbẹngbẹngbẹngbẹ ni. Ẹ sọ pé gbẹngbẹngbẹngbẹ yóò dàbọ̀. You don't need thousands. It's okay. Number is good. I'm not saying number is not good. Kí ló àǹfààní nọ́mbà tó pọ̀ tí ò mú nǹkan kan? Ẹ yàkàtà. Bẹ́ẹ̀ ni, ohun tí ó ṣe ọ́ lógo ni ẹ̀ẹ̀kan ló ní. Ẹ o, èmi lógo bàbá Ọlọ́run ògo. Èmi lógo bàbá Ọlọ́run ògo. Ó yá, èmi lógo ó bàbá Ọlọ́run ògo. Ó yá, bàbá màmá, èmi lógo bàbá Ọlọ́run ògo. Ọba tó ṣe Hánà lógo, èmi lógo, sọ bẹ́ẹ̀. Ọba tó ṣe Ísírẹ́lì lógo, èmi lógo nínú ọdún yìí, nínú oṣù yìí, lórílẹ̀‐èdè yẹn, ó ṣe ọ́ lógo. Kò gbọdọ̀ gbé ayé kó wá mọ́ yà nìkan. Ayé rẹ kó mọ̀rọ̀, kó mọ bùkún. Ọba tó ṣe Ísírẹ́lì lógo, èmi lógo. Ọlọ́run mi alágbára gíga o, bàbá ńlá àǹdà yakata, alágbára gíga o, Olódùmarè bàbá mi máa. Ọba tó ṣe Hánà lógo, ó ṣe mí lógo nínú ọdún yìí, ó dàn kó orí gbẹjọ nínú ọdún yìí, ó dàn kó láṣeyọrí ohun rere sẹ́ nínú ọdún yìí, ó dàn kí rere jáde fún ọṣẹ́ o. Ọba tó ṣe Hánà lógo, èmi lógo. Kábíyèsí mi o, alágbára gíga o, kábíyèsí mi o, ọlọ́wọ́ gbọgbọrọ o, ọba tí ò kí ń dojú ti àwọn tiẹ̀ láyé, ọba tí ò fi ṣẹ̀gàn láyé Ísírẹ́lì lógo, ṣe mí lógo. Àkókò àrè rẹ ti tó. Màmá, gbàdúrà o. Àkókò ìyanu rẹ ti tó sẹ́. Ọba tó ṣe Hánà lógo, bàbá o, ṣe mí lógo. Ọba tó ṣe Joshua lógo níwájú Ísírẹ́lì. Ànàyàkátà bàrúṣe tótó bìkútèkèrè àríbá kẹtẹkẹ bàrúṣe tẹlẹkọba rọbàkútọkọba. Ọba tó pọ̀ ní pátágbára. Ọba tó ṣe Dáfídì lógo níwájú bàbá, ṣe mí lógo. Ṣe mí lógo, bàbá. Ọlọ́run ògo, oyáyá, ṣe mí lógo, bàbá. Ọlọ́run ògo, ṣe mí lógo, bàbá. Ọlọ́run ògo, oyáyá, ṣe mí lógo. Ọlọ́run ògo, ṣe mí lógo, bàbá. Ọlọ́run ògo, ṣe mí lógo, bàbá, bàbá. Ọlọ́run ògo. Ẹnìkan mo ṣe ń kọrin yẹn, gbàdúrà, sọ fún Ọlọ́run: aṣọ ògo mi tí ayé ti fàyà mọ́ mi lára, Olúwa bá mi túrán, wọ̀ mí lọ́tún. Gbogbo aṣọ ògo tí ayé fàyọ máa tó fàyọ máa tó fàyà máa ọ lára, Olúwa bá mi tó bá mi wá wọ̀ mí fún mi lónìí. Jósẹ́fù, aṣọ aláàbàrà ìnáka wọ́n gbá dànù lẹ́nu ẹ̀ lórí lára rẹ̀, bọ́ dànù. Kí ni ó ń ṣe ìwọ bọ́ yìí? Wọ́n bọ́ dànù lára rẹ̀. Aṣọ tó fi ń mú yìí láàrin wọn, aṣọ tó fi yàtọ̀ ẹ o, aṣọ tó fi yàtọ̀ láàrin ọmọ ìyá, aṣọ tí ẹ kẹ́ fi yàtọ̀ láàrin ẹbí fún rere táyé fàyà, ọ̀run gbé mi wọ̀ mẹ́. Ẹ dáṣọ ògo mi padà. Ayé mi ò gbúdọ̀ mọ́ṣì mọ́. Ẹ dáṣọ ògo ayé mi padà. Ìrìn àjò láti gbè mí ni o. Mi gbúdọ̀ bá wọn ka ẹ long ẹ bí tall story. Mi gbúdọ̀ bá wọn ka tall story ní ká ẹ níbi story tó ga. Àyà kìtà kúdàkú sàkìtà ìlìbòkó pẹ̀rù sáì. Mi ní kéde ò gbúdọ̀ bá wọn play lásán. Ó bẹ́ẹ̀ orí omi ló sì gbà náà ní ship náà dídé náà ni. Mi gbúdọ̀ bá wọn wọ̀ lásán. Yìí kàtáyà kó o sì fẹsẹ̀ gbà wọlé pàápàá. Mi gbúdọ̀ rìn lásán. Gbogbo tó bá gbà wọlé, ò gbúdọ̀ rìn lásán. Ò bá fẹsẹ̀ gbà, ò bá forí omi wọlé. Kàtàrí bó sì kété, ò bá fly wọlé. Mi gbúdọ̀ fò lásán o. Aṣọ ògo mi lórílẹ̀‐èdè yìí níkà ohun tí fi níyì, ohun tí ìrìn àjò fi gbè mí, ohun tí ilé ọkọ fi gbè mí tí ò ní jómù kẹ̀kẹ́ lásán. Ibà ká sàkàtà, gbogbo agbára tó domi ìnira sẹ́sẹ̀ líkàrú sọ tó plẹ́kẹ́tẹ́kẹ́ bọ́, gbogbo nǹkan tó domi ìnira sẹ́sẹ̀ rẹ sẹ́, gbogbo agbára tó ní ilé yìí ò ní gbè ọ́. Ibà kó sẹ̀kẹ́tẹ̀. Ọlọ́run, gbogbo aṣọ ògo mi dá padà, aṣọ ògo dá padà, aṣọ ògo dá padà. Ọmọ ńlá ni kò gbàdúrà. Aṣọ ògo dá padà lórílẹ̀‐èdè yìí, aṣọ ògo dá padà lẹ́nu iṣẹ́ tó gbé mi lọ́wọ́, aṣọ ògo dá padà ní orúkọ Jésù. Àní gbàdúrà, aṣọ ògo dá padà. Ìrà kàbáríà síra, dùà dùà lórúkọ Jésù Kristi. Olùwàgbà tí mò ń ka Bíbélì kan, Ọlọ́run ṣe fún Nebukadnessari pé the authority of being a king, pé you lost the authority, pé o sọ authority yẹn nù. Ọlọ́run gbà sọnù lọ́wọ́ ẹ̀ pé àṣẹ tó fi ń jọba, mo gbà á. And I begin to think about that scripture very well. Àṣẹ ìrìn àjò, àṣẹ ìrìn àjò táyé ti gbà sọnù, àṣẹ ìrìn àjò pé wàá fi débẹ̀ ọ̀nà àlà, àṣẹ ìrìn àjò lẹ́nu iṣẹ́ tó ń rìn tá a fi wò pé ta ni the next person tó yẹ kán promote, ìwọ ni the next person. Pé báwọn tó ń délé yẹn náà sọ́dọ̀ gà mọ́ ọ lọ́wọ́, àwọn tó train àgbẹ̀, "Excuse me, excuse me, excuse me, ìwọ ló kẹ́ kó tún jọ̀gà ẹ̀." Mo train ẹ no akọ pé nǹkan táwọn committee rò nìyẹn pé ẹni ló máa fit fún ìwọ, ò fit dáadáa. Pé bí mo train ẹ̀ náà kò ṣeé bínú lọ torí ọmọ bill tí wà nílẹ̀ kàkàkàǹkà ni gbẹ̀ǹṣẹ̀ gbẹ̀ǹṣẹ̀ ni bill wà nílẹ̀ lókúnlẹ̀.
Kò ṣeé bínú, wàá tún fara dà pé the next time or the next one, okay, Olúwa yóò gbé mi ga. Ó tún dó bẹ́ẹ̀, wọ́n tún gbẹ́ lómi ìdí lẹ́yìn rẹ̀. Màkàrí gbogbo agbá tí ń sọ dèrò ẹ̀yìn láyé, gbogbo agbá tí ò fẹ́ kó jọ ìwọ tó jù lọ, ìwọ tó àwọn tó tán tó gbé ọmọ kónkóló kónkóló kónkóló, àwọn ọmọ tó nù dí fún. Bẹ́ẹ̀ ni àwọn kan ló tán àǹtí ẹ barúkọ Jésù yìí kúrò àbákí sèké, ojú ògbúdọ̀ tì mí. Ẹ bá ń faṣọ yàyà, ẹ dá ògo padà fún mi, ẹ dá ògo ayé mi padà. Kò ń sọ̀rọ̀ àǹtí nìkan ni o. Mo ju ẹ lọ́kọ́, mo ju ẹ lọ́kọ́, ọ̀rọ̀ mo ju ẹ lọ́kọ́ o. Oore lèèyàn fi ń sọ. Ẹ bọ orúkọ Jésù mírìkàlì pọ́ọ̀rìkàyà, ẹ dá aṣọ ògo mi padà fún mi. Yìí kàdé bàkàtà. Ẹ jẹ́ kó orílẹ̀-èdè sàn mí, ẹ jẹ́ kí ilé ọkọ sàn mí, ẹ jẹ́ kí orílẹ̀-èdè tí mo fly wá, ẹ jẹ́ má jẹ́ ń jẹ́ báàgì méjì. Ẹlòmíì ẹ̀yọ̀kan ló gbé wá, ẹ̀yọ̀kan láyé sì gbé fún, kò tí ì rí kankan gbé kúrò. Ní orúkọ Jésù, báàgì méjì tẹ́lòmíì gbé dé lóyìnbó ló sì dé. Ah, tọ́ba ní kó gbé báàgì méjì yẹn náà ní òye. Ah, níbo ló fẹ́ padà sí? Kò sí nǹkan kan lé. Ẹ pọ orúkọ Jésù, ojú ògbúdọ̀ tì mí, ẹ gbà mí ní orúkọ Jésù, ẹ gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, gbọ́ agbára tí ò fẹ́ kí ilé ọkọ rọ̀ mí lọ́rọ̀ táyé tí ń wò pé very soon wọ́n lé ọ jáde ń bì, ó fẹsẹ̀ rẹ ò tí ì múlẹ̀ ń bì. Bẹ́ẹ̀ pọ̀ ọkọ náà sì nígbà tí wọ́n pé gbẹ́ntù rẹ, wọ́n gbé ọ wọ́n fẹsẹ̀ yàrá ràn ọ́ at the door. Ìtayà o, dádì, outside, outside ni, torí ẹsẹ̀ ò tí ì múlẹ̀, èèyàn tí ì rí nǹkan sọkọ̀, ò ní dọ́kọ gbẹ́ntù. Bẹ́ẹ̀ ni ò ní di òsì ní dáyà kíní kíní dádì, àwọn dádì wa, hello hello, tẹ bá ń bọ̀, ẹ bá mi ra nǹkan bọ̀, gbogbo gbà ló má bẹ́ẹ̀ rà bọ̀. Ò ní dìyàwó yẹn, hello, ò ní dìyàwó yẹn pé àwọn dádì wa ò sí nílé, tó bá dé, tó bá ṣe kíni, táwọn dádì wa bá dé, ẹ fẹ́ kí wọ́n kó kílẹ̀ sọ èló lẹ́ pé owó yẹn, kó múṣẹ́, kó fa, kó kọ́ yàkà. Àwọn wà lánàá, àwọn akílẹ̀ wá ṣe, mo ti sanwó yẹn náà, báwo ṣé kí n fẹ́ padà? No, má worry, mo take it, má worry. Nǹkan bẹ́ẹ̀ lẹ̀, nǹkan bẹ́ẹ̀ lápò ni. Kò yẹ pé kó tún rán létí pé ilé tí mo fún ẹ lánàá nǹkan wọ́n dájú náà aṣọ dìjà. Hallelujah. Drama bẹ̀rẹ̀, ọmọ bẹ̀rẹ̀ sí wo movie. Lórúkọ Jésù, gbogbo ìyanu ayé ẹ kó tán. Ṣàmì dáadáa mẹ́. Ọwọ́ ìyà tí ń fàyè jayé ẹni. Arákùnrin kan oní máa ń bu bẹ̀, òní gbé kòkò ọbẹ̀ tí ń bù ní nǹkan ẹran méjì, ẹran mẹ́ta rèé, ìyanu jẹ́ bẹ́ẹ̀. Ẹran mẹ́ta lára lánàá o, méjì la jẹ lánàá, okùn méjì, ọmọ ògbúdọ̀ jẹ́ àlùbàjẹ́ ni. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Ọwọ́ ìyà, ọwọ́ ẹ̀gàn, ọwọ́ òṣì, ní orúkọ Jésù. Máńdàlí abaku seke prayer màtọ́. Ọwọ́ tó jẹ́ kó tó ń tọ́ ẹ kó tó, ọwọ́ tó jẹ́ kó jẹ́ ohun tó yẹ kó jẹ́ láyé, ọwọ́ tó yẹ pé kó rere máa wù ọ́ kó má ṣẹlẹ̀, ọwọ́ tó fẹ́ kó rọ́wọ́ yọ, ọwọ́ tó fẹ́ kó rọ́wọ́ mú, ní orúkọ Jésù, ọwọ́ náà kó gbẹ dànù. Àmín. Gbogbo ní tí ayé gbé sínú ayé ẹ tó jù ẹ lọ, ọ̀run gbé kúrò. Ṣàmì dáadáa. Ohun tí ayé gbé sínú ayé rẹ tó jù ọ lọ, ohun kan mìíràn ń bẹnu ayé ẹni tó ju ayé ẹni lọ, tẹ́ pé wà tí o ti létí o mo fi bèrè pé ṣé o ti wò pé báwo kí ẹ ohun tí ayé gbé sínú ayé ẹ tó jù ọ lọ, èyí tó mọ bó ṣe mu, èyí tó mọ bó ṣe bẹ̀rẹ̀, ọ̀run kó dìde fún ọ. Àmín. Níbo ló wà? Ṣàmì dáadáa. Rọ́bà kó ṣàìdá lideria kóńdó bí kò tẹ̀kẹ̀ bọ́ọ̀lìà bẹ̀rọ sọ́ńdó bilẹ̀kẹ̀tọ̀ pilẹ̀kọ̀tàyà librendo tó pilẹ̀kẹ̀tà. Ohun tí ayé gbé sínú ayé ẹ, èyí tó sọ dèrò ẹ̀ sẹ́, èyí tó jẹ́ kó rí ìyanu sẹ́, ní orúkọ Jésù, ọ̀run gbé kúrò. Àmín. Ṣàmì màmá báyìí kọ́rí pọ́lì tàyà bẹ́ẹ̀kú tó kó pilẹ̀kẹ̀tà. Agbára tó ń tú ayé rẹ dá ní kelebo kó pẹ̀rù stéètì gà, agbára tí ń fa ọ sínú yà, agbára tí ń fa ayé ẹ sínú ẹ̀gà, èyí tó fẹ́ kó dìde. Listen, téèyàn ò bá dìde àti dìde ọmọ lágbára díẹ̀ o, ọmọ náà láti lọ bẹ̀rẹ̀ ni. Ah, òyìn ló fi jẹ́ pé kí wọ́n màmá dìde o, wọ́n lọ kí wọ́n bàbá dìde, torí téèyàn ò bá dìde àti dìde ọmọ, ọmọ náà lọ bẹ̀rẹ̀ tiẹ̀ ni. Ah, ṣùgbọ́n àwọn ti bẹ̀rẹ̀, ó yẹ kọ́ máa wá bí tó gbé dénú ọmọ ẹbẹ́ gbé. Ní orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kó o tiẹ̀ rí gbé, kọ́mọ fèrè tiẹ̀ wá bá gbé, níbo ló fẹ́ gbé sí? Kò tiẹ̀ kó o tẹ̀ tí ì rí gbé. Gbogbo agbára tí ò fẹ́ kó wà bẹ́ẹ̀, ní orúkọ Jésù, gbogbo pátó ní kí ìyà continue, Bó ṣe kó lórí orí kó rí bá kójú kò tó lé ọmọ. Ní orúkọ gbogbo agbá tó fẹ́ kíkì ìyá dìran. Ní orúkọ Jésù, gbogbo ipá yìí lónìí, ó yá, ipá yìí kò ṣẹ. Àmín. Ṣàmì dáadáa. Gbogbo wa fi ajẹ́ ni, gbogbo wa dójú ti ayé ẹni, gbogbo wa fi ẹ̀gàn sí ayé ẹni, ọwọ́ ajá ayé ẹni lógun ní orúkọ Jésù. Èyí tí ò fẹ́ kó tọkọ, èyí tí ò fẹ́ kó tọ́ aya, èyí tí ò fẹ́ kó tọ́ ọmọ yìí dàgàtà, èyí tí ò fẹ́ kó dolójú owó lójú ọmọ, ọmọ gidi tí ń bọ̀ ni o. Àwọn ìjọba pé òbí ẹ̀ ń bọ̀, inú ẹ̀ ti ń dùn, ó ti mọ̀ pé kàn yọ ọ́ lẹ́nu, gbogbo ẹ̀ ó mọ bóyin ni. Gbogbo tó dé, ó ti dé. Ẹ kí ni mo lè rí lọ́nbẹ̀? Kí ló fẹ́ rí? Ní orúkọ Jésù, bòkọ́lì àkútàkádà kètèlì bòkó pèrúsẹ̀ bẹ̀tẹ̀kẹ̀tẹ̀, gbogbo òkúta táyé gbélé ayé ẹ̀, èyí tí ò jẹ́ kó nàró, gbogbo òkúta táyé gbé ayé ọmọ rẹ̀, èyí tí ò jẹ́ ga, tí ò fẹ́ kó ju tó ṣe wà lọ, gbogbo agbá náà, nípa agbá Ọlọ́run mo sọ̀rọ̀ lónìí ní orúkọ Jésù, gbogbo òkúta náà, Olúwa yí dànù. Àmín. Gbogbo tí ò jẹ́ kí inú rẹ̀ dùn, gbogbo tí ò jẹ́ kó rẹ́rìn, ẹlòmíì inú ẹ̀ dùn, ó kàn ń dùn, ó kàn fi party gbé ni o, party ní fi ń gbé o. Tó bá party ní fi ń gbé, party ní fi ló fi ń jọmújọmú rẹ̀. Ní orúkọ Jésù, bàkàlì pàórí ṣáìdà kẹtẹ́lì káórí pàóríà, gbogbo tó sọ ẹ́ sápò òrònú ní orúkọ Jésù. Ní ìsìn tó wá ti rà lockdown ní ìsìn ò wá níbi kankan lọ́mọ, ìrònú yẹn wá ga lọ́pọ̀lọpọ̀. Bíkàlì káórí pàórí ṣáìdà lèdẹ́lìà, ní orúkọ Jésù, ìpanu kò bàjẹ́. Àmín. Kọ́lọ́run kò fi orin lé ẹ lọ́wọ́. Àmín. Orin tó ti ń wá lónìí ní orúkọ Jésù, torí pé o ti Ọlọ́run alààyè wá, èmi ò mú wájú ẹ̀ tó wà ní orúkọ Jésù, torí pé o tọ́ Ọlọ́run wá lónìí, ó yára àánú gbà. Àmín. Tọmọtọmọ, tilé, tìrantìran, ní orúkọ Jésù, ráàánú gbà. Àmín. Ṣàmì dáadáa níbi tó wà, ó yára àánú gbà. Àmín. Ṣàmì dáadáa, ráàánú gbà. Àmín. Ojú ò ní tì ọ́. Àmín. Ayé ò ní gbénú yà. Àmín. Wàá jáde, wàá rí ẹ̀rí tuntun, wàá rí tàn tuntun pa ní orúkọ Jésù. Olúwa tó rán mi níṣẹ́ o, tó ní kí n máa tú wọn lẹ̀ bí irú káwọlì pure styler. Olúwa, mo dó síwájú àwọn èèyàn ẹlẹ́ni, ohun tó wí fún mi mo sọ o, mi ì sì wí ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni mi sì sọ o, èdè tó pè fún mi mo pè ní orúkọ Jésù. Mẹ́kí ohun ẹ kó di agbánú ayé àwọn èèyàn yìí, kó gbé ogun ayé wọn sálẹ̀. Ai makali paul styler, mo fẹ́ kí ohun ẹ kó jáde tàṣẹ́tàṣẹ́, kó wá ogun ayé àwọn èèyàn yìí rí ní orúkọ Jésù, kó bọ́ lọ́wọ́ alágbára yẹn. Mo sọ ní orúkọ Jésù, mo sì sọ ní àṣẹ rẹ̀, mo pe ohun tó pè fún mi ní orúkọ Jésù. Gbogbo èèyàn tí ń bẹnu yìí líka párì kàtàtàtà, tàṣẹ Ọlọ́run mo sọ, ohun Olúwa mo mú wá ní orúkọ Jésù, ó yẹ gba ìtúsílẹ̀. Àmín. Látòrí ẹ, iná Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí rìn báyìí. Kárí pọ́ọ̀lì ṣáìdà líẹ́ kárí pọ́ọ̀lì ṣáìdà líẹ́ kárí kárí pọ́ọ̀lì ṣáìdà, gbogbo ẹ̀ táyé dè lọ́wọ́lọ́wọ́ lìkìlì kò bẹ̀rẹ̀ kẹsà. Mo sọnù agbára Ọlọ́run àlàyé, mo sọnù ohun rẹ̀ lónìí, ọba tó fi agbára fún mi láti wí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Gbogbo tó dì ọ́, gbogbo tó mú ayé rẹ sùn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ó yá, ẹ tú àwọn èèyàn ilẹ̀. Àmín. Ẹ tú àwọn èèyàn ilẹ̀. Àmín. Ẹ̀yin áńgẹ́lì bí tàtà ìtọ́lọ́run ti pèsè lórí iṣẹ́ yìí, ó yẹ lọ ibikíbi tọ́wọ́ báyìí, gbogbo yẹn náwó jáde, ó yẹ lọ wá wá wọn rí, ẹ tú ayé wọlé. Ó yá, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀. Olúwa ló ní kí n sọ fún ẹ, gba ìtúsílẹ̀. Olúwa ló ní kí n bẹ̀ tó ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun yẹn, gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù, gba ìtúsílẹ̀. Ayé ẹ kó mọ ìtúsílẹ̀, ayé ẹ kó mọ ìyanu. Ò ní mọ ìyà, ò ní mẹ̀gàn, ò ní bákú ní orúkọ Jésù. Wà á ní ìṣẹ́gun lórí ẹ, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́ àmín, mi gbọ́ dáadáa. Àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah dáadáa, hallelujah dáadáa. Ó dá kí ayé ẹ kó rọ̀tún. Ọlọ́run tó mọ̀, tó mọ àìní rẹ, tó mọ àìní ọmọ jọlọ ju ọmọ lọ́wọ́, yẹ kó dá sí ọ̀rọ̀ ẹ̀, á sì dá sí. Ìtúsílẹ̀ bẹ̀ láti sísìn lọ. Lọ́kọ́ lọ gbárí Ọlọ́run, lọ́kọ́ lọ ní ìṣẹ́gun, lọ́kọ́ lórí tiẹ̀ mú, lọ́kọ́ lórí tiẹ̀ gbà, kó ọ̀nà rẹ kó jáde fún ọ, kó mọ̀nà rẹ láyé o. Ò ní ṣìnà mọ́, ò ní ṣìnà mọ́. Iṣẹ́ ẹ dọ̀tun, ayé ẹ dọ̀tun, ògo rẹ tàn, aṣọ ìyá fàyà lọ́rùn rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Olúwa yóò ṣe olóore ńlá. Wàá ró rere, wàá ró rere wí, wàá ró rere sọ. Ìtàn ẹ change láti lọ, ìtàn ẹ di ìtàn ayọ̀ ní orúkọ Jésù. Ìtàn rẹ di ìtàn ayọ̀. Ohun ògo ṣẹlẹ̀ mọ́ bí káàlì àkúṣètè bẹ̀rọ sàtà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. Àmín. Ṣàmì dáadáa. Àmín, Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú ní ọ̀la lágbó Ọlọ́run. And tomorrow, so by 3, I will be coming to pray for the partners, for those that partner with God, with us in this work, that kó má bàjẹ́, ẹgbẹ́ kó má bàjẹ́, ẹgbẹ́ kó má bàjẹ́, ẹgbẹ́ kó má bàjẹ́, ẹgbẹ́ kó má tẹ̀síwájú. Àwọn ẹgbẹ́ kan wà ńbẹ̀, àwọn kan kó má bàjẹ́ ni, kó má bàjẹ́, kó má lulẹ̀, kó má tẹ̀síwájú. Ó dọ̀kọ́ lọ́run kó fún orí ilé yín lọ́wọ́. Àwọn ẹgbẹ́ kan wà ńbẹ̀. So like by God's grace, I'm going to come with you to pray with you. You know what we do the first week? You get the oil and bless it. By God, I've been saying this, which I think mo láti take it serious. I myself, I need to have a personal time with you. And thank God now we have Zoom, which is I can call you on Zoom and come. I see your face. I see your face wherever you are, and we'll pray together in that room. And also by God's grace, Facebook is coming with something that I will lock àwọn kan out, we are lock àwọn kan in. Jésù náà níbẹ̀. Àbẹ́mọ̀ bẹ́ẹ̀ ni. Jésù náà ní. Partial pastor, partial, partial. Jésù náà ní. That there are many disciples of Jesus Christ. You see the section, there's 70. From that 70, you have 12. From that 12, you have inner caucus also. Àwọn tó lè tó ń bá wọ yàrá ẹ̀ o ẹ̀ o, àwọn kan three ni wọ́n. Kò ṣe kó gbogbo wọn lọ sórí, kò ṣe fi gbogbo ògo hàn wọ́n. Àwọn mẹ́ta nìkan ló fògo wọn. Ó sì sọ fún àwọn pé ẹ má sọ fẹ́ nìkan kan. Ẹ̀sọ́ àwọn kan wà bẹ́ẹ̀ pé partial, kò sí nǹkan tó jẹ́ partial. Hallelujah. Jésù náà níbẹ̀. Má bàjẹ́, kó má bàjẹ́, kó má lulẹ̀, ẹgbẹ́ má bàjẹ́, ẹgbẹ́ kó má lulẹ̀, ẹgbẹ́ kó má bàjẹ́, ẹgbẹ́ àtẹni tó ń ṣí àìná ìsókè, ẹni tó ṣí àì mo máa ń ṣí à gbogbo ẹ̀ náà ló ń ṣe pọ̀ fún rere. Hallelujah. Àwọn kan wà pé iṣẹ́ wọn ni pé they are sharing, sharing ni. Hallelujah. Mọ̀ Ọlọ́run náà gbé ọjọ́ bẹ́ẹ̀ lọ wà kó bẹ́ẹ̀. Ó dán kó dire. Mi ti gba mọ́tò. Ẹ fẹ́ gba mọ́tò, máa gbà náà kó wá mi ní gbà. Tó bá fi plane kankan sí, màá gùn, màá rà ìdí ẹ̀. Ah, pastor, Ọlọ́run pé ìgbé kẹ́ máa no, kò fi yà fún mi ní tèmi o. Èmi ò gbàyà mọ́ pé bẹ́ẹ̀ ni mi ní ṣojú kòkòrò mọ́, bẹ́ẹ̀ ni mi ní rob èèyàn mọ́, ṣùgbọ́n kò kọ̀yà pé ìyá ni pé ló. Hallelujah. Kò pé mi ò sáyìn ìyá fún pẹ̀lú ẹ o. Àdìṣẹ́ rẹ̀ mú ni o. No, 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 no. Ìyá kọ́. I've suffered. I've went through many things in life. Yes, I've been through yeah, but you know, Ọlọ́run náà pèèyàn fún yà, kó pèèyàn fún yà jẹ bẹ́ẹ̀ láyé ẹ̀ náà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. So like by God's grace, by 3 o'clock today, I'm going to come with the prayer for those the partner. We pray together. This one, get your oil, and also we do that today. Bàtú jù yín sáwẹ̀, it's okay, ẹ má worry. Tí wàá tún sọ̀rọ̀ nísìnyí, ẹ̀kẹ́ pastor ìdí. Okay, don't worry. Let kàkà feel your hey jog jog this week, and the Lord Jehovah God will do great for us. So by God's help, and this week, maybe for this now that we are locked, we are that I should maybe by evening I can be coming in the evening. I can be coming in the evening. I can be coming in the evening for Yoruba section. I can come maybe around 4:35 for every day. Like even though we are not fasting, I can come. And also the English section, I'm going to you by English now. Let's see how it's going to work. Except Thursday, if I know I'm coming back. Because if I'm coming back on Thursday, if I come in the evening, most of all we take it for granted. Mo ṣe gbàdúrà Yorùbá kan tán ní rọ̀lẹ́, màá tún padà lóru. That's why I don't come on Thursday sometimes. And sometimes I need my time too. I need to relax. I have a family. Mọ̀lẹ́bí. Hallelujah. Mo rà akọrin kan jọ kan. Ó wá nù padà sílùú ẹ̀. God bless, God bless. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Kọ́lọ́run kó yomi ẹ̀ sí má. Agbọ́ Ọlọ́run kó yomi ẹ̀ ká. Kẹ́ ẹ ríre gbà. Eléyìí tó gbà lónìí kó di mímọ̀ fún ọ. Èèyàn kì í bọ́ lóhun ṣòwò kéèyàn má rí i. Ẹni tó bá sọ̀rọ̀, general of all ni. Is the field marshal, the last rank of it all. Is the beginning rank and the last rank, the Alpha himself and the Omega.
Ẹni tó bá sọ̀rọ̀, tó fọ̀rọ̀ ayé ẹ lọ, kì í ṣe pùrúntù. Is the ọ̀gá of all. Ó yá, rírí agbára rẹ̀. Àmín. Ọlọ́run tó sọ̀rọ̀ fún lónìí, rírí agbára Ọlọ́run yìí. Àmín. Ojúmọ́ rẹ kó mọ́ bọ́ lórúkọ Jésù, kó rí ipa ìyanu Ọlọ́run yìí. Kò ń ṣèyàn lásán ló bá sọ̀rọ̀. Ẹni tó ní gbogbo agbára yìí ló fọ̀rọ̀ ayé ẹ lọ. O gbúdọ̀ máa rí ìyanu ẹ̀, o gbúdọ̀ máa rí pàṣẹ rẹ̀. Ó yá, ipasẹ̀ ìyanu yẹn, ó yá, rí gbogbo ọ̀nà. Àmín. Gbogbo ẹni tó wà lábẹ́ àìsàn kòrónà yìí, Olúwa tú wọn sílẹ̀. Olúwa tú wọn sílẹ̀. Gbogbo ẹni tó ṣàìsàn, arákùnrin, bá mi wò sàn. Arábìnrin méjì, bá mi tú wọn sílẹ̀. Àti gbogbo ẹni tó mọ̀ náà tí ń bẹ lábẹ́ àìsàn yìí, bá mi fún wọn ní ìṣẹ́gun. Ogun yóò gbọdọ̀ borí wọn o. Ogun yóò gbọdọ̀ gun wọn ṣánlẹ̀. Kò gbọdọ̀ mọ ọwọ́ náà o. Kò gbọdọ̀ mọ ọmọ rẹ, kò gbọdọ̀ mọ ọkọ rẹ, kò gbọdọ̀ dọ́nà rẹ sẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Ọlọ́run, Nàìjíríà fẹ́ ṣí báyìí o. Ọlọ́run, báwọn yẹn ṣe fẹ́ jáde lóde Nàìjíríà? Ẹni mọ Ísírẹ́lì, ìwọlá ní àní gọ́fìmẹ̀ntì makali kasata bẹ̀rọ̀sọ tó tìkìtìkì bàkóró boko sìkìlì gọ́fìmẹ̀ntì àní, ìwọlá ní ó ṣàmọ ó mọ tó ń ṣẹlẹ̀. Bàbá, fi àánú gbà wá, fi àánú gbọ́ orílẹ̀-èdè yẹn, fi àánú gbà wá, fi àánú gbọ́ orílẹ̀-èdè yẹn, fi àánú gbà wá, fi àánú gbọ́ orílẹ̀-èdè yẹn ní orúkọ Jésù. Bá wa rò ó, bàbá ẹ̀mọ́, bá wa rò ó. Báwọn èèyàn ṣe fẹ́ jáde, báwọn èèyàn fẹ́ jáde, bá wa rò ó, bá wa rò pé àwọn èèyàn à ní wa, àwọn èèyàn ní wọ, wọ́n ní anybody, ìwọ nìkan lọ ní wọ́n ní ẹ̀sán tó lè sátọ̀, wọ́n ní hospital kankan o. Ní orúkọ Jésù, ìwọ la gbẹ́kẹ̀lé ń bẹ̀ yẹn. Ẹni máa Ísírẹ́lì, bá wa rò ó, ẹ̀mọ́, bá wa rò ó, kó bá wa ṣẹ́gun yìí. Báwọn èèyàn fẹ́ jáde, ní orúkọ Jésù, má jẹ́ jáde sọ́wọ́ ikú. Àrùn yìí, bá wa fẹ́ dànù ní orúkọ Jésù. Bá wa fẹ́ dànù, bá wa fẹ́ dànù, bá wa fẹ́ dànù, bá wa fẹ́ dànù. Fún wa ní ìṣẹ́gun, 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 fún wa ní ìṣẹ́gun lórílẹ̀ Nàìjíríà. Fún wa ní ìṣẹ́gun lórílẹ̀ Nàìjíríà. Fún wa ní ìṣẹ́gun lórílẹ̀ Nàìjíríà. Fún wa ní ìṣẹ́gun lórílẹ̀ Nàìjíríà ní lórúkọ. Fọwọ́ agbára jáde. Agbẹ́kẹ̀lé ìwọ la gbẹ́kẹ̀lé, ìwọ la tó sátọ̀ o. Rìàlíàlíà pàrọ̀sẹ̀ tètè bèrúsì tèkèkà, ó yá, gbà wá. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for coming. Make sure you can still share it. God bless you in the morning. God bless you. Bye bye.